Ti kún kárànṣẹ́ palábẹ́ odò òkun ẹ̀ kò mú wẹ̀ o. Ìtàn Yorùbá tí ò lẹ́jà ń bá kan, Ọlọ́run ọba ló rán ẹ. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, àpàtẹ ìtàn mọ́kúta o. Èèyàn tó bá mojú ògún ní dàbí nírè kì í ṣàmọ̀ríwọ́. Ká sọ̀tàn kó kún kẹ́kẹ́ láì sáyọ̀ kúrò, olùkọ́ àgbà lónìí yẹn. Gbogbo àwọn ọ̀jọ̀gbọ́n nílẹ̀ yìí lókè òkun ni wọ́n ń kan sáárá sí fún iṣẹ́ ọpọlọ pẹ̀lú àgbékalẹ̀ èdè èyí tó wé ti gbọ́. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, Ọlọ́run ọba ló rán ẹ. Ìtàn Yorùbá kò tiẹ̀ gbọ́dọ̀ kú o, ó dọ̀wọ́ gbogbo wa. Ààrẹ òǹpìtàn ilẹ̀ Ìbàdàn, Olóyè Láàjì Àbáàsì, Ọlọ́run ló rán ẹ. Asọ̀tàn gbayì, asọ̀tàn gboyè o. Iṣẹ́ tó o ṣe títí tó o fi dolóyè nílẹ̀ Yorùbá, ọba Olúbàdàn ló fún ẹ lóyè yìí, èyí tó tọ́ sí ẹ. Ààrẹ òǹpìtàn àkọ́kọ́ nílẹ̀ Yorùbá, Ọlọ́run ọba ló rán ẹ. Ààrẹ òǹpìtàn ilẹ̀ Ìbàdàn, kò pẹ́ fún wa, ìlẹ̀kẹ̀ lọ́wọ́, ìlẹ̀kẹ̀ lọ́rùn, olóyè Láàjì Àbáàsì, ìwọ ń pápá ìwọ nà asọ̀tàn gboyè, ìwọ lọ́lọ́run fún. Orí bá ti kún kárànṣẹ́ palábẹ́ odò òkun ẹ̀ kò mú wẹ̀ o. Ìtàn Yorùbá tí ò lẹ́jà ń bá kan, Ọlọ́run ọba ló rán ẹ. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, àpàtẹ ìtàn mọ́kúta o. Láyé ọjọ́sí, gbogbo ohun tó ṣẹlẹ̀ kọ́ la fojú rí o. Ọ̀làjú ò lè dé ká fojú egbò tẹ́lẹ̀, Yorùbá ká ronú wa. Ogun ò lè gùn kó má níbi tó ti bẹ̀rẹ̀, ká rántí orísun wa. Ohun tó ń ṣẹlẹ̀ láyé ọjọ́sí tẹ́nìkan ò mọ, ìtàn ní òròyìn gbogbo wọn. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, ikú kan ò ní ẹ̀ pa. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, àpàtẹ ìtàn mọ́kúta o. Orí bá ti kún kárànṣẹ́ palábẹ́ odò òkun ẹ̀ kò mú wẹ̀ o. Ìtàn Yorùbá tí ò lẹ́jà ń bá kan, Ọlọ́run ọba ló rán ẹ. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, àpàtẹ ìtàn mọ́kúta o.
Tóò, mo tún kí wa o, mo kí wa bí mo ṣe máa ń kí wa káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé, níbikíbi tẹ́ ẹ ti lè máa gbọ́ mi, tẹ́ ẹ sì lè máa wò mí kedere. Ẹ mà tún kó àbọ̀ sórí ètò yín, ètò wa, Ìtàn Yorùbá, pẹ̀lú ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, Ààrẹ Òpìtàn ilẹ̀ Ìbàdàn, Olóyè Lájí Abbas, tí gbogbo àgbáyé ń pè ní Olùkọ́ Àgbà, lórí ètò yín, ètò wa, Ìtàn Yorùbá. Lẹ́ẹ̀kan sí i, oníbodè ilẹ̀ Yorùbá yín náà ni o.
Oníbodè rẹ o, akíkanjú ni. Oníbodè rẹ o, akíkanjú ni. Ààrẹ òpìtàn ilẹ̀ Yorùbá, akíkanjú ọmọlúwàbí dé o. Oníbodè rẹ o, akíkanjú ni. Oníbodè, oníbodè o. Oníbodè, oníbodè, oníbodè.
Oníbodè yín náà ni o, tí ò jẹ́ kí ogun ó wọlé Yorùbá. Oníbodè yín náà ni o, tí ò jẹ́ kógun ó jalẹ̀ Yorùbá. Oníbodè yín náà ni o, ògbàgbà tí ń gba Yorùbá lẹ̀ lọ́wọ́ ewu ìtàn. Oníbodè yín náà ni o, akíkanjú ọmọlúàbí yín náà ni o, the best historian of our time yín náà ni. Yàgbó yàájò ọkùnrin ogun tó bá ti di bí ìtàn, èmi náà kọ́, Ọlọ́run ọba ni.
Oníbodè. Ààrẹ òpìtàn Láàjì Àbáàsì. Oníbodè. Oníbodè ilẹ̀ Yorùbá. Oníbodè.
Mo wá kí gbogbo ará wájú o, mo kí gbogbo ará wájú o, ẹ ǹlẹ́ o, ẹ kún o, ẹ rìn wá o. Mo kí gbogbo ará wájú pátá, mo sì kí gbogbo àwọn tó ń bọ̀ lẹ́yìn tiwa náà. Mo kí gbogbo àwọn tá a tún jọ jẹ́gbẹ́ o. Mo káwọn tó ṣe yí pé wọ́n ń wo oníbodè gẹ́gẹ́ bí àwòkọ́ṣe lọ́dọ̀ tiwọn wípé tó Ọlọ́run ọba ò jẹ́mi náà lè ṣe ò bíi ti oníbodè. Mo dẹ̀ kí gbogbo ará wájú tí wọ́n ń ṣàdúrà fún wa pé ìkọ́ kan kì í kọ́ ejò lẹ́sẹ̀.
Ọmọ ṣẹ́ àdúpẹ́. Oníbodè. Ó fẹ́ kógun jalè Yorùbá.
Oníbòde. Ọpẹ́lọpẹ́ oníbòde o. Oníbòde. Ààrẹ Láàjì Àbá.
Ẹ jẹ́ ká wọ ibi iṣẹ́, ẹ jẹ́ ká wọ ibi iṣẹ́, ká ṣe é pápápá bí awọ bàbá ìsọ̀nà. Ní ọ̀sẹ̀ tó lọ, ìgbà náà la rí fídíò nígbà tí Àáfàá Labib tó lọ sí ìlú Ìníṣà ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Téèyàn bá gba apá ọ̀dọ̀ tiwa ń bí wọ̀, èèyàn kọjá Ìkìrun. Téèyàn bá sì ń bọ̀ láti ọ̀nà Kwara, èèyàn kọjá Òkùkù. Gbogbo ìlú náà la dé ṣé àgbàgbé ibẹ̀ ní àwọn Èjì Ogbè. Ibẹ̀ ni mo ti ṣe alábàápàdé wọn. Adáàfin kábíyèsí wa ńgbà tá a lọ sí Ìníṣà ńgbà yẹn náà. Adáàfin kábíyèsí. A sì lọ síbi ọ̀pọ̀lọpọ̀ ààyè. Ibi tí wọ́n gbé kinní àgbá àwọn ológun sí, a ya àwòrán ńbẹ̀ náà, a sì sọ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀. A rẹ̀ pa sọ fún wa náà pé tán ìlú Ìníṣà ń bọ̀ ní tààràtààrà. Ìgbà tá a lọ, gbogbo àsìkò ìgbà náà mọ́sálásí Jímọ̀ ti wà ní títì. Ti wà ní títì. Nígbà tí Sheikh Lahabib Lágbàjì lọ, tí a bá wo fídíò iṣẹ́ Alhaji Mutiu onímọ̀ọ́lù lọ́lọ́ fi jẹ́. Ní gbogbo ṣe ń sọ̀rọ̀, ṣé aṣíwájú àdínní ilẹ̀ Yorùbá kọ́ ni Alhaji Mutiu onímọ̀ọ́lù? Àwa tá a bá mẹ́jọ já rán mi létí torí kí n má gbé fúnra wọn. Pé àwọn ni wọ́n rán òun wá ìkànkàn, Alhaji wa Mutiu onímọ̀ọ́lù ni wọ́n rán mi wá, iná ẹ̀sìn gbà kan ṣàwo kan. Pé kódà àwọn fẹ́ wá já mọ́sálásí òun ni kí àwọn ó kírun, pé wọ́n ní kírun kó o kú, àwọn sì fẹ́ kú o. Ìgbà náà la rí bí wọ́n ṣe lọ pẹ̀lú ọ̀rọ̀ tí kábíyèsí sọ. Olúníṣẹ́ àgbogbo ọ̀rọ̀ tí wọ́n sọ ńgbà yẹn. Ìgbà náà la gbọ́. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ wa, bá a bá ṣe gbọ́ ọ̀rọ̀ àbí a bá ṣe rí ọ̀rọ̀ lórí social media náà la ṣe máa ń tẹ̀lé. Yálà ohun tí kábíyèsí sọ ni o, yálà ohun tí Sheikh Labib Lágbàjì lọ ṣe ni o, bẹ́ẹ̀ la ṣe máa ń tẹ̀lé. Àwọn tọ́rọ̀ kàn gangan ń kọ́. A ti ń gbọ́ pé nínú mọ́sálásí Rátìbí, àwọn mẹ́fà kan, àwọn 30 kan, àwọn igun tọ́rọ̀ kàn ń kọ́. Ìjà gbọ́rọ̀ lẹ́nu wọn. Alàgàtà ń kọ́ tó ṣe pé ó ti gbọ́ sọ́rọ̀ yìí tó sì ń dá sí i. Tẹ́ bá wo ọ̀rọ̀ tí ń gbà ṣe akọgun ní àbí balógun Ìníṣà, ìgbà tí fídíò míì tí ó jáde tó ń sọ̀rọ̀ ìgbé ipa báyìí ni kábíyèsí kó, kábíyèsí wa gan ò sí, wọn ò fẹ́ kí mọ́sálásí yẹn ó wà ní títì pa. Ó wá ta ọfà ọ̀rọ̀, ọfà ọ̀rọ̀ tó wá ta, ta ni ẹni yìí ń bá wí? Mo wá ṣèwádìí, mo wá rí i pé agẹmọ́ tó kú sáró náà tó ni Mufti tàwọn ìwò ní ń bá wí, ìlú olóyè ń bá wí. Kí ni Mufti tàwọn ìwò sọ tí olóyè fi ń bá wí? Aṣíwájú ní Ọ̀yọ́ State ní ok ọ̀dà pé ilẹ̀ Yorùbá mọ̀ ní sọ́yọ́ State ní àbílẹ̀ Yorùbá. Ẹ pé lábẹ́ rọ́wọ́ bíta àwọn oyè ti ìlú ń bẹ, oyè ti state ń bẹ, bẹ́ẹ̀ ṣe máa ń yàn wọ́n sì wá máa ń yan tilẹ̀ Yorùbá lápapọ̀. Ẹ rí i pé lánàá oúnjẹ gíwá àdínì, Wàhábì Fọláwíyọ bàbá àdínì, Abdulaziz Alao Aríṣekọ́lá ààrẹ mùsùlùmí. Mo rò pé àwọn Aríṣekọ́lá náà ni ààrẹ mùsùlùmí ilẹ̀ Yorùbá àkọ́kọ́. Daoud Didamak ni bàbá wa ti ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ nísìnyí. Ìtẹ́ máa fi ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn joyè nínú ẹ̀sìn kì í ṣe pé bóyá kéwú o. Tọ́lọ́run bá wá kẹ́ ẹlòmíì tó bá wá mọ kéwú mọ déédéé, wọ́n ó rí pẹ́ni tó ń ṣẹ̀sìn tó sì ní owó lọ́wọ́ tó lè ná Fún ìdàgbàsókè ìlú àti ti ẹ̀sìn dá máa fi wọ́n joyè ẹ̀sìn wípé àjẹ bàbá àdínì, ìyá àdínì, gíwá àdínì, ààrẹ mùsùlùmí, ọ̀tún ààrẹ mùsùlùmí, torí àwọn tó bá jẹ́ alárísìkí tó ń bẹ lọ́wọ́ wọn tí wọ́n lè náwó fún ẹ̀sìn. Ẹ rí i pé ní mo máa ń sọ ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹ̀ta kan máa dà pọ̀. Ìṣe Islam wa ń bì ó papọ̀ mọ́ kọ́ṣọ̀ gan, ó papọ̀ mọ́ kọ́ṣọ̀ gidi gan ni. Mo sì ń bọ̀ ńbẹ̀. A wá rí wípé mufti tàwọn Ìwó ni olóyè ń bá wí láàfin. Mo wá lọ wo fídíò ń dáadáa, mo gbọ́ ọ̀rọ̀ tí mufti tàwọn Ìwó sọ. Mo rí wípé ọ̀rọ̀ ń bẹ ń bẹ, ọ̀rọ̀ tí ibi tí ò tó sọ̀rọ̀ ń bẹ ń bẹ. Kí lọ̀rọ̀ tó ń bẹ ń bẹ? Mufti tàwọn Ìwó ó lé ẹ́ńfàsì lórí ọ̀rọ̀ kan pé ẹni Abdulhakeem tí wọ́n yàn tí ìlú fọwọ́ sí ipò òun ni kó jẹ́ ìmáàmù, ó ní kéèsì nílé ẹjọ́. Kí ni kéèsì tó ní nílé ẹjọ́? Ó ṣe ìdánwò, wọ́n bá jókòó ṣèdánwò, àṣírí tú, ọ̀rọ̀ di ilé ẹjọ́, wọ́n mú wọ́n ṣe gbá ọ̀rọ̀ kan nu. Lẹ́ni tí a fẹ́ yàn ní imam ìpè so ńlá wàá gbọ́ yí pé àtibó náà nídìí ìbàjẹ́ tẹ́ ti ń ṣe òjòrò ìbò, òun la sì fẹ́ yàn ní ìmáàmù. Ṣùgbọ́n ní ó ṣe wá kìlọ̀ fún wa nípa ìbàjẹ́ tíjọba bá tiẹ̀ wá yàn máwọn tí ó ṣe wáàsí nípa yí pé tó ẹ̀yin ọmọ tẹ́ ń bá àwọn èèyàn jókòó ṣe ìdánwò àbẹ́ ń ṣe gbòmọ́gbò ìdánwò, ẹnu wo ni irú wọn ò fi sọ lóòótọ́? Ọ̀nà kan nu. Ọ̀nà kejì òun náà ni wípé ẹni tí wọ́n wá pè eléyìí ò sí nílùú. Kódà wọ́n ní òun ni ìmáàmù àwọn NACOMYO ní Òṣogbo, ó ti wà ní Canada rí. Wọ́n lọ pè wá, arípò kàwé onímọ̀ wá jẹ ìmáàmù gẹ́gẹ́ bí mufti tàwọn Ìwó ṣe sọ. Òun ò sí nínú rọ́bítà, kò sí nínú rọ́bítà ìníṣẹ́ ààrẹ àkọọ́lẹ̀ rẹ̀. Bí ẹ ṣe ń to àwọn oyè àwọn ẹlẹ́sìn, kò sínú wọn rárá. Ìkẹta òun náà wá ní ọ̀rọ̀ ọba gan fúnra rẹ̀ tí mufti tàwọn Ìwó ń sọ pé kìí ṣe mùsùlùmí, kó má dá sí ọ̀rọ̀ ẹ̀sìn wa. Bí ọba sì dá sọ́rọ̀ ẹ̀sìn wa, yóò pe àwọn àáfàá tó ní mímọ̀ lélẹ́yìí tó ṣe wípé ìfẹnusáátà ọba Ìnísà ń bẹ ń bẹ. Léyìí tí mufti sì ti mọ ámà rẹ̀ tẹ́lẹ̀, ó lọ sí Ìlọrin, ó lọ sọ lákọ̀ọ́kọ́, ó sọ lẹ́ẹ̀kejì, àmọ́ ńgbà tó dé Ṣàgámù ó pa òun dà. Bẹ́rù àwọn ará Ṣàgámù ní ń bà, bẹ́rù àwọn àáfàá Ṣàgámù ní ń bà, àwọn rọ́bítà yìí ló ń gbé gẹ̀gẹ̀gẹ̀ ní pọ́nlé. Ọ̀nà kan nu. Ṣùgbọ́n kí kọ́kọ́ pe mufti tàwọn sí àkíyèsí, kìí ṣe gbogbo òlú ìní ìmáàmù tí máa ń lọ́wọ́ sí jíjẹ àìlọ́ba tí máa ń lọ́wọ́ sí jíjẹ ìmáàmù nílẹ̀ Yorùbá. Ìlú kan yàtọ̀ gédéǹgbé, iná ní ìlú Ìbàdàn. Kò sí nǹkan Olúbàdàn pa á jẹ ìmáàmù àbá jẹ ìmáàmù, ìlú tó yàtọ̀ nu. Kódà bàbá wa Mustapha Sunusi Sugulul wọ́n fi ṣe wáàsí wọn nígbà wọ́n fi sọ ipò tí Islam wà nílẹ̀ Yorùbá. Irú tí mufti tàwọn iná ń pè wá, kì í ṣe pé ká máa kọ̀ndẹ́mù gbogbo èèyàn téèyàn bá sọ tó bá dáa á sọ ibi tó bá kù díẹ̀ sí. Ìyìn tí mufti tàwọn Ìwó ń pè wá sákìyèsí, iná lọ́pọ̀lọpọ̀ àwọn àáfàá ti pè wá sákìyèsí tí bàbá wa Mustapha Sugulu dẹ̀ sọnù wá sí wọn gbà náà pé ó dùn mí ni pé ayé oní késẹ̀tì ni, pé Ìbàdàn nìkan ìlọ́yàtọ̀. Ó dà pé program tí bàbá máa ń ṣe ní TBS ní èbí náà máa ń lọ ńgbà yẹn ní Tafawa Balewa, àwọn NACOMYO wọn máa ń pe bàbá.
Nígbà èmi náà wà lẹ́kọ̀ọ́, mo máa ń lọ TBS láti máa ń ṣe Tafawa Balewa Square. Bàbá ti sọ ń bẹ̀ pé nínú gbogbo ìlúlẹ̀ Yorùbá, Ìbàdàn nìkan ìní ò jẹ́ pé ọba máa ń lọ́wọ́ sí jíjẹ ìmáàmù. Tí wọ́n bá jẹ, tí wọ́n bá ń wé láwàní fún ìmáàmù, Olúbàdàn wà nulẹ̀ ní ọmọ gbọ́. Tolúbàdàn bá gbé ọ̀pá wá gẹ́gẹ́ bí ọba ìpètò, mo tì yín lẹ́yìn ni. Kí ló fà á ni wípé ìlànà ń bẹ tá a ti tẹ̀lé bẹ́ẹ̀ sì ti gbé lẹ́nu. Ṣùgbọ́n ìyẹn ò sọ yí pé ìmáàmù Ìbàdàn tó bá jẹ ó lágbára ju ọba lọ, kò sí lábẹ́ ọba. Ìmáàmù Ìbàdàn ń bẹ lábẹ́ ọba ni o. Olúbàdàn ò ní dìde fún ìmáàmù láyé. Ìmáàmù Ìbàdàn ni ó dìde fún Olúbàdàn pé bàbá ẹ kú àbọ̀ o, torí pé ilẹ̀ Yorùbá ní Ìbàdàn, orí tiwa sì pé a sì ní mọ́ ẹ̀tọ́, a sì mọ àṣà, a sì mọ òfin, a sì mọ ìṣẹ̀ṣe. Bẹ́ẹ̀ yẹn bá dẹ̀ ti mọ̀ ṣẹ̀ṣe, yọ mọ̀ pìlẹ̀ rẹ̀. Mo kọ́kọ́ kọ́ yé wa ní pé nílùú Ìbàdàn, ẹ lọ béèrè, torí tó jẹ́ ó rújú. Ẹnu bàbá wa Mustapha Sogolu lèmi ti kọ́kọ́ gbọ́ wá sí wọn. Lóòótọ́ ọmọ Ìbàdàn ni mí, ẹ mọ̀ bá mo wá ṣèwádìí bá pé bẹ́ẹ̀ nítorí pé insider inú ilé lèmi wà, ọmọ àáfàá lèmi, tó ṣe pé àìtí ìgbé ìmáàmù Ìbàdàn wọlé tiwa rí, ṣùgbọ́n a ti gbé tẹ̀síìrì àti àáfàá àgbà wọlé tiwa rí. Ọdún 1940 tí àbàbà tiwa ò bá jẹ ìtẹ̀yìn fẹ́ para yín lé lórí, tẹ̀ ń dùn ìjẹ̀mọ́mù ni ò tẹ̀ ń para yín kírun kó o kú. Àwọn bàbá tiwa wọ́n fi mọ́ọ́mù lọ wọn, bàbá láwọn ọ̀jẹ́ ní bàbá wa mọ́ta àlà kẹta tọwọ́ irú mọ́ta àlà. Bàbá ní ìjẹ́ Olúbàdàn, gbogbo àwọn èèyàn sọ, bàbá ní ṣé ẹrù tèmi gan mo lè ti dàrú kí n tó wá rú tàwọn èrò ẹ̀yìn. Àní ìjẹ́ in tó wù mí ní tẹ̀síìrì, kí n máa ṣe wáàsí, kí n máa kọ́ná Ọlọ́run fáwọn èèyàn. Iná fi wá wé láwà ní fún bàásùnù. Irú tí sì ń ṣẹlẹ̀ ní mísà náà ló ṣẹlẹ̀ lọ́dọ̀ wa nìbàdàn ní ọdún 1940. Ìmáàmù àfiàṣẹ́gbèjò ó ní àṣírí púpọ̀ ìní bẹ́ẹ̀nbẹ́ẹ̀. Iná kojú ìdílé jagunjagun ni òun ni sẹ́ríkì ilé Ìbò Olúyọ̀lé. Wọ́n jọ lọ sí ogun Ọ̀tà nígbà tí àwọn Ẹ̀gbá gbógun lọ láti lọ kó Ọ̀tà. Iná kojú ilé mi fi sọ pé gbogbo ìtàn ilẹ̀ Yorùbá yóò máa sopọ̀ mọ́ra wọn ni. Bẹ́ẹ̀ bá sọ̀rọ̀ Christianity ilẹ̀ Yorùbá, yóò wọnú ìtàn Yorùbá, yóò wọnú ìtàn ìlú, yóò wọnú ìtàn olóyè, yóò wọnú ìtàn ọba. Bẹ́ẹ̀ bá sọ̀rọ̀ Ìsìláàmù, iná kojú àti eléèpo tá a tún pè ní Mọ́gàjí Adélakùn eléèpo, àwọn méjèèjì ní iná kojú mú lọ́wọ́ gẹ́gẹ́ bí ọlọ́wọ́ ọ̀tún àtọlọ́wọ́ òsì. Nígbà tí ọmọ ọba Kọ̀sọ́kọ́ ránṣẹ́ wá bábàdàn, ẹ gbà wá o, àwọn Ẹ̀gbá fẹ́ kólé Àwórì alẹ́ gbọ́tẹ̀ Èkó ẹ̀yìn bẹ́ẹ̀ báwórì ló ní Èkó, bí Ọlọ́fin Ìṣẹ́rí ló ní Èkó, ẹ gbọ́tẹ̀ bí Ilé Ifẹ̀ ló ní Èkó, bíbí yìí ló lẹ́kọ̀ọ́. Èmi ò ní kú, ẹ̀yin ò ní kú, ojú tá a fi wò ò ní fọ́, etí tá a fi gbọ́ ò ní di. Ẹ wo bí Ìbàdàn ṣe jìnnà sí Èkó tó. Kí ni ìdí tí ọmọ ọba Kọ̀sọ́kọ́ fi wá ránṣẹ́ wá Ìbàdàn? Ìbàdàn gbà wá. Àwọn Ẹ̀gbá Abẹ́òkúta wọ́n fẹ́ kó Ọ̀tà. Tí wọ́n bá sì ti lè kó Ọ̀tà, nǹkan ńlá ṣe ìlú ìṣẹ̀ǹbáyé àwọn Àwórì. Ẹni tí sì ń bẹ lólórí Ìbàdàn ńgbà náà, òun ló jẹ tẹ̀lé mọ́yẹ̀ lẹ́yìn ìgbà tí wọ́n gba Ìbàdàn lọ́wọ́ àwọn Ẹ̀gbá. Ìlà ń pè ní Olúyẹdùn lólórí Ìbàdàn. Olúyẹdùn yìí, Àfọ̀njá Ìlọrin ló bí i. Ó ní ọba jẹ́ baálẹ̀ karùn-ún Ìlọrin. Olúyẹdùn ni ọba jẹ́ baálẹ̀ karùn-ún nílọrin, Àfọ̀njá ló bí i. Òun ò sí nílé nígbà wọ́n fi pa bàbá rẹ̀, kò wá sẹ́rí padà sílùú mọ́.
Ó di pé ń tìlú kan bọ́ sí kan kí ọ̀rọ̀ ogun Òwu tó ṣẹlẹ̀, kó tó tàtàrí rẹ̀ wà lára àwọn tí wọ́n jọ pilẹ̀ Ìbàdàn tòní. Ìdínú tẹ́ bá wo ibi tí mọ́sálásí ńlá Jímọ̀ Ìbàdàn wà, tẹ́ bá ti fẹ́ wọ mọ́sálásí Jímọ̀ Ìbàdàn, ẹ bá ti wọ apá ọ̀tún yín báyìí, ilé Olúyẹdùn lẹ́ẹ̀mọ́ wò. Ilé òun àti Lábọ́sìndé wọ́n jọ fi ẹ̀gbẹ́ kanra ní. Ilé Olúyẹdùn lẹ́ẹ̀mọ́ wò lọ́jà àbá lẹ́gbẹ̀ẹ́ mọ́sálásí Jímọ̀ ńlá Ìbàdàn. Ìsọdá rẹ̀ títí tí tẹ́ gbà wọlé láti ibi ààfin ńlá, ilé Balógun Ọdẹ́rìn lọ tó pa àwọn Fúlàní pakúpa sógun Òṣogbo, ilé tiẹ̀ ló wà ní ọwọ́ òsì igun láì mọ́sálásí Jímọ̀ ọjà àbáhùn, ààfin ọjà àbáhùn, iná ẹ̀yìn rẹ̀ ilé Balógun Ọdẹ́rìn lọ́nu. Ìwá ni Olúyẹdùn yìí, ọmọ Àfọ̀njá ní baálẹ̀ Ìbàdàn kejì, àmọ́ wọn wá fi baálẹ̀ pé Kàkàǹfò wọ́n fi pè é. Ìdínú tó ṣe pé òsì Kàkàǹfò ẹni Olúyọ̀lé gbé lọ sógun Ọ̀tà. Ṣùgbọ́n oyè yìí ìdálọ́lá ni, kìí ṣe tìlú lábẹ́ Aláàfin. Àwọn jagunjagun wọn kóra wọn jọ tí wọ́n fi ra wọn jẹ́. Irú ẹ̀ mọ́mọ́ sọ fún ayé rí pé tí wọ́n bá ń pariwo Ààrẹ Ọ̀nà Kakanfò Ìbà Gani Adams láàrẹ Ọ̀nà Kakanfò kẹẹ̀ẹ́dógún, irọ́ o, irọ́ o. Ààrẹ Ọ̀nà Kakanfò Ádámù kọ́ ní ìkẹẹ̀ẹ́dógún, ìkẹrìnlá ní o. Ẹ̀ẹ́dùn èéṣe Kakanfò, ayédèrú Kakanfò ní, fake fake. Tóyè jẹ́ Àkànní alẹ́ bí oṣù ìlà fi jẹ́ Kakanfò, lálàáfin Amódó fi jẹ́ Kakanfò. Ṣùgbọ́n Adégún ọba Oníkòyí ló fi Ẹdùn jẹ́ Kakanfò láti lè máa jẹ́ antagonist fún Tóyè jẹ́ Àkànní Alébíoṣù Ògbómọ̀ṣọ́. Aláàfin kọ́ ló fi jẹ́. Nígbà tí Alébíoṣù kú, ìyún Tóyè jẹ́, a tún fi ẹlòmíì jẹ́, Ẹdún sì tó ń bẹ láyé. Ìbínú yún kún tí Ẹdún fi dìtẹ̀ tó ṣe pé àwọn Ìlọrin ló pa Adégún Oníkòyí. Ìlọrin ló pa ọba, ọba ní o, kìí ṣe baálẹ̀ o, ọba Adégún Oníkòyí, Ìlọrin ló pa. Kìí ṣe Ìkòyí ìpínlẹ̀ Ọ̀ṣun mò ń sọ o, Ìkòyí ti ìpínlẹ̀ Ọ̀yọ́ ni o. Ògbómọ̀ṣọ́ lágbàdébẹ̀. Lẹ́yìn náà àwọn Ìlọrin ló pa Ẹdùn fúnra ara rẹ̀. Ẹ lọ wo ìtàn lẹ́yìn ikú Ààrẹ Ọ̀nà Kakanfò Àfọ̀njá, mo rò pé apá 15 ló ní. Èmi náà mọ̀ pé mo ti sọ ìtàn. Ẹ lọ wo ìtàn Àfọ̀njá, ó ń bẹ lórí YouTube. Kẹ wá wo ìtàn lẹ́yìn ikú Ààrẹ Ọ̀nà Kakanfò Àfọ̀njá àbí lẹ́yìn ikú Ààrẹ Àfọ̀njá, ẹ lọ wo nǹkan bẹ̀. Ibẹ̀ lẹ́ẹ̀tì mọ̀ ìlọ́lọ́run fi yọ wá ńgbà tá a ṣe election. Gbogbo àwọn tó pè mí ńgbà náà wọ́n ní ààrẹ àfi bí pẹ́ ṣe rí nǹkan. Mo já ọmọ tójú wárí nípa yí pé kò ní bọ́ọ̀bì, ẹ má fi ibi ibi ni ẹ fi sí ní tójú wárí ilẹ̀ Yorùbá. Kakanfò ìdálọ́lá lolúyẹdùn jẹ, torí á pé Kakanfò òríjìnà ni ìkẹẹ̀ẹ́dógún àbí kẹrìndínlógún là bá máa pè é, torí pé bí wọ́n ṣe tó gbogbo oyè Ìbàdàn nìkan wọ́n tó ṣe àyè tó yẹ Kakanfò bẹ́ẹ̀, gbogbo ìlú kọ̀ọ̀kan láàpín káàkiri. Ọ̀rọ̀ ṣe ń bọ̀ ńbẹ̀ lọ́jọ́ iwájú dáadáa. Nígbà wọn ránṣẹ́ síbàdàn, ọmọ ọba kò sọ́kọ́ wàá gbà wá. Ẹ̀rí mo béèrè lánàá, mo ní gbogbo àwọn tó ń jọba ní Èkó látìgbà tí wọ́n ti ń jẹ lẹ́kọ̀ọ́ bọ̀, wọ́n èé jọba tẹ́lẹ̀ o, kò tí ì pẹ́ tá a bẹ̀rẹ̀ sí ní jọba lẹ́kọ̀ọ́. Elékòó elékòó là ń jẹ, amìjìgì la sì máa ń dé, àlà ń pè láwọn onífìlà. Ṣẹ̀páyà ará Èkó gbogbo nǹkan lẹ́yìn mọ̀ jìnlẹ̀ ọ̀rọ̀ rẹ̀. Bẹ́ẹ̀ ṣe sọ aṣọ òfì dáṣọ òkè, kò sí ti ń jẹ́ aṣọ òkè, aṣọ òfì láṣọ òfì ń jẹ́. Torí páwa tá a bá ti wá láti Ọ̀yọ́ State, Ondo State, Èkìtì, Ọ̀ṣun wọ Kwara, aráàlú òkè lẹ máa ń pè wá. Nígbà ó sì ṣe pé ibẹ̀ ní ti wá Ìṣẹ́yìn, Ìlọrin nǹkan kan lẹ wá aṣọ di aṣọ ìlú òkè, aṣọ ìlú òkè ló di aṣọ òkè, òfì ni. Tẹ́ bá bi àwọn ará Èkó àbí ọmọ Yorùbá míì náà pé ọ̀dà aṣọ òfì wa oríṣìí mélòó ní bẹ, wọn ò ní mọ̀. Sányán ń bẹ, Ẹ̀tù ń bẹ, àlárì ń bẹ, ṣùgbọ́n sányán wà ní bàbá wọn. Sányán kọlọ brown ni là ń pè ní sányán tẹ́ bá fi òwú brown sí. Ẹ̀tù òwú blue olómi aró, àlárì pupa ọ̀tán. Sányán wá lè wá ní funfun o, sányán lè wá ní funfun o, ó lè wá ní funfun, ó lè fẹ́ wá bí ẹni dúdú. Ọ̀rọ̀ tó pọ̀ ní Kòsọ́kọ́ wá ránṣẹ́ wá Bàdàn, ẹ gbà wá o, wọ́n fẹ́ pa ìlú ìṣẹ̀ǹbáyà wa Àwórì run o. Kí ló dé o? Nígbà Ọ̀tà, ẹ wo bó ṣe jìnnà sí Èkó, ọmọ ọba Kòsọ́kọ́ kí ní ránṣẹ́ wá síbàdàn sí? Olúyẹ̀dún wá gbọ́ Lákanlẹ̀ ń bẹ ẹni ọ̀tún Kakanfò nìbàdàn, Olúyọ̀lé ní òsì Kakanfò, Adélakùn ń bẹ ẹ̀kẹrin. Ọ̀yá ẹ dìde, Olúyọ̀lé ọ̀rẹ́ rẹ lọ́rẹ́sẹ̀ wá yìí o, ìwọ náà lọ́ọ́ lọ gbèjà wọn náà fi wá lọ. Nígbà tó Olúyọ̀lé ọmọ lọ, ọgbà Ìpara Rẹ́mọ, ó dúró ń bẹ̀, ó pàgọ́ ọbẹ̀, òun dúró, ó wá rán sẹ́ríkì rẹ̀ tá à ń pè ní iná kojú ẹ̀ pé bẹ́ẹ̀ mo ti ń bọ̀, àti eléèpo, ó wá rán wọn lọ sí Agéríge. Agéríge lẹ̀ ń pè lágége lónìí, Agéríge ilẹ̀ ń pè lágége lónìí. Àwọn wo ló ní Agéríge? Àwọn Àwórì ló ní ilẹ̀ Àwórì lágéríge, Àwórì ló ní. Tẹ́ bá lọ wo ni Dr. Sikiru Ayinde Barrister tó fi kìyà rẹ̀ nínú Òkìkí, Alájà sí fáwù kínní kan lágéríge ló mọ̀ wá, ẹ rí i pé Agéríge ló pè é. Lẹ́yìn lẹ́yìn la wá ń pa ìrójẹ lásọdá géègé, Agéríge ni. Bí ọ̀rọ̀ tí Èkó náà ṣe nínú ká tó pàrọ̀ jẹ kó tó di Èkó ń ṣe náà dandan, àwọn ará kínní kan ni wọ́n wá, mo sì ń bọ̀ wá bá wọn jàre. Ọmọ mélòó, èèyàn mélòó lọ́mọ̀tàn nínú àwọn ará Benin, àwa tá a rọ̀ yín ń tàn ní ẹ sì fẹ́ kú, ẹ gbọ́ wíìn. Lọ́wọ́ á dúró lágége lórí ilẹ̀ Àwórì. Níbẹ̀ wá ni wọ́n wà tí wọ́n ti wá ń gbé ogun tí wọ́n lọ fi ń bá àwọn Ẹ̀gbá jà. Ibẹ̀ ni wọ́n fi ṣe káàmpù wọn. Olúyọ̀lé wá dúró ní Ìpara, ó wá ń ti Ìpara Rẹ́mọ, ìwá ń supply wọn lọ́mọ ogun, torí ìbáṣepọ̀ tó pọ̀ ń bẹ láàrin Rẹ́mọ àti Àwórì. Ṣùgbọ́n àìpawọ́pọ̀ tó ń kálukú ń dógun jà ó kó bá wọn púpọ̀. Ẹ̀gbá gbalẹ̀ wọn gan. Irú tí wọ́n ti ṣe fún àwọn Ẹ̀gbá lápá alẹ́ wọn tó súnmọ́ ilẹ̀ Yorùbá làwọn Ẹ̀gbá náà wá wò pé yín tá a ti pàdánù níbo láti fi dí ìdínú tí gbogbo Mòwe, Ògèrè, nǹkankan, Ìbàfò tí wọ́n fi gbalẹ̀ títí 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 tí wọ́n fi wọnú ilẹ̀ Ìṣẹ́rí. Wọ́n ja ogun, ogun le, Ìbàdàn sì dúró. Ṣùgbọ́n ọ̀ṣọ́ ayíkándú burú púpọ̀, òun ló jẹ́ kógun wọn ó nítumọ̀. Ogun náà ni ó jẹ́ pé ní àwọn Ẹ̀gbá fi gba Ọ̀tà, àwọn ará Abẹ́òkúta. Ogun òkú Ọ̀tà rí, ìlú Ọ̀tà, ìlú ìṣẹ̀ǹbáyé tẹ́gbẹ̀rún ọdún kan sì ti lọ lórí ẹ̀ ni. Ìlú ìṣẹ̀ǹbáyé tẹ́gbẹ̀rún ọdún kan ti lọ lórí ẹ̀ ni. Kí mo á fẹ́ sọ bọ̀, iná kojú yìí, torí bẹ́ẹ̀ náà wọ́n wà tí wọ́n ti gbọ́ pé Olúyẹdùn ti kú nílé nìbàdàn, tólúyọ̀lé fi pé àwọn ọmọ ogun ẹ̀ pé ó yá, ẹ máa bọ̀, ẹ withdraw, ẹ já lọ contest fún baálẹ̀ Ìbàdàn. Lákànlẹ̀ sì ń bẹ o, tó jẹ́ olórí o, tó jùlọ o, tó ń jẹ́ ọ̀tún, òsì ní o, igbá kẹta lòun o. Iná kojú yìí jagunjagun ni, jagunjagun. Lẹ́yìn làwa nínú àwọn ọmọ rẹ̀ tó wá kéwú.
Tó ṣe pé nígbà tí ó wá di ọdún 1940, nínú àwọn ọmọ Inákojú yìí ni wá ń jẹ́ igbákejì ìmáàmù Ìbàdàn. Báwọn àgbà ṣe sọ fún wa nù. Àwọn àgbà míì ní pé rárá, ipò bàbá wa Tọ́írù Mọ́tàlá jùlọ lókè Àdú. Báwọn àgbà ṣe sọ fún wa nù. Wọ́n wá lọ òde, wọ́n wá yà kí Inákojú ńlọ wá fún wọn lóbì. Kẹ́ ẹ máa wọṣẹ́ gbogbo tẹ́ ń ṣe ní ìṣe ẹṣẹ́ ń pọ̀ lọ́rùn yín. Ìmọ̀ ń sọ fún yín gbà táwọn òde Ìlọrin ni à wèrè tí ń bẹ lára wa ṣáà ti wò ó ná, ṣèbí náà la tún rí nínú ìlú sáì, ṣé wèrè tí ń bẹ lára wa ṣáà ti wò ó? Náà bá dé òbí mọ́nú àwo. Gbà bàbá wa délé, àwọn kó sínú àwo. Ìgbà àwọn èèbó kókò kó ti ń dé, wọ́n máa kó òbí bẹ́ẹ̀, iná máa fi dé obì fáwọn àfáǹgbà náà. Àwọn bá kó bẹ̀. Nígbà tí ó di àárọ̀ ọjọ́ kejì, ẹ̀pá àwọn àgbàlagbà sì máa ń jẹ obì, àwọn ó sì obì, ó bá di ìgbín funfun. Bí bàbá ṣe pé ọmọ kéwọnù, ọyá ẹ̀yin méjì, ẹ̀yà ẹ wá fẹ́ tí ẹ máa sùn, ẹ máa wá lọ sílé bàbá ìmáàmù. Ilé wa lókè Adú láyé ìgbà tó ṣe pé ẹsẹ̀ láàfin rìn sí ilé bàbá ìmáàmù Ìbàdàn ó jìnnà, àárín gbùngbùn ìlú lọ́hùn lòún wà, ibi tí ilé tiwa wà ẹ̀yìn ìlú ni. Ìní ń jẹ́ pé àdúgbò wa nìkan lókè Adúmọ̀ta làwọn máa ń pè nílùú àáfàá. Àwọn àáfàá lọ tẹbẹ̀dó láti lè gbé ọlá ìsìláàmù kalẹ̀. Ìní ń jẹ́ pé bàbá ńlá tèmi Lájí Lájù ní ń jẹ́ ìmọ̀ fi èdè Lárúbáwá kọ Yorùbá ní àwọn èèyàn fi wá rí pé Lájù jíìmù yẹn ìní wọn ò wá wọ́ ní fi wá rò pé Lájì Lájù ni. Àti Òsénì ló jẹ́ pé ẹ̀gbẹ́ ara wọn, ẹ̀gbẹ́ kan náà ni wọ́n jọ sin wọ́n sí. Ìní wọ́n wá gbé bàbá náà wá ń tẹ̀lé wọn. Nígbà táwọn ọmọ ò fi débẹ̀, wọ́n ti bá bàbá lórí ìdùbúlẹ̀. Ìmáàmù, ìmáàmù, kí ló dé? Bàbá ní ká sọ fún yín pé kẹ́ ẹ má tí ì jẹ ọbẹ̀. Bàbá ní mo ṣe ibẹ̀ náà. Bàbá wa, ẹ mọ̀, ìṣèfẹ́ sì ń bẹ, nǹkan sì dáńgbà náà. Nígbà bàbá wo fi débẹ̀, bàbá bá mo ń gbọ́, mo ti mọ̀, mo ti jẹ́. Wọ́n wá ránṣẹ́ pé àáfàá iná kojú, torí pé ọ́sà jẹ̀mọ́mù yìí náà, ọ́ jẹ̀mọ́mù lóòótọ́, àmẹ́mì rẹ̀ ò ní gùn. Àṣẹ ń bẹ lẹ́nu àwọn tọ́lọ́ ń fún láṣẹ o, tó bá pàdé wọn. Ẹ̀rí bó ṣe wù kémi àti bàbá mi ọjọ́ ní kinní tó Olúwù, àṣẹ ń bẹ lẹ́nu rẹ̀. Mo ti sọ rí ìjọ tó fún mi láṣẹ ọ̀rọ̀ pé kí n wọlé ayé lọ máa ṣe rere, mo sì ń ṣe rere náà. Ọ̀gbẹ́yìn ọ̀wá sọ pé ká má lè sòdodo ọ̀rọ̀ ní títí Lájí Àbá ti fi sọ̀rọ̀ nu. Ilẹ̀ Yorùbá ju gbogbo wa lọ. Ni bàbá wa kú, iná kojú wa jẹ ìmáàmù. Ọdún 1940 ni ló fi jẹ́ pé ìmáàmù mẹ́tàlá jẹ ní Ìbàdàn ní ọdún 1940. Iná kojú wa jẹ ìmáàmù. Èmi rò pé lóṣù 3 tó náà fi kú. Àṣẹ wa bọ́ sọ́wọ́ bàbá wa Tọ́írù Mọ́tàlá. Lákọ̀ọ́kọ́ ní mímọ̀ òun làgbà, lẹ́ẹ̀kejì lọ́jọ́ orí kò sẹ́ni tó tó wojú rẹ̀, gbogbo àwọn tó kù wọ́n kéré sí i lọ́jọ́ orí. Kò sí ìmáàmù kan, kò sí àfáà kan ní sáfù náà tí ó jẹ́ pé bàbá ẹni tó tó bí owó tó bí, kì í ṣe pé bóyá akànpé ń bàbá o, tó ṣe pé nínú àwọn àtọmọ rẹ̀ wọ́n jọ jẹ́gbẹ́. Ṣe mọ̀ pé automatic ticket ìníkọ́ jẹ ìmáàmù. Ọ̀rọ̀ wá dé. Olúbàdàn Àbáàsì Okùnọlá Alẹ́ṣinlọ́yẹ́ ó ti jẹ Olúbàdàn ní ọdún 1930. Bàbá tiwa sì làáfàá rẹ̀, wọ́n sì bá bẹ lọ́hùn púpọ̀ torí èèyàn mẹ́wàá wọ́n gbé fòó Olúbàdàn. Ṣe wá rí gbogbo àwọn èèyàn olóyè mẹ́wẹ̀ẹ̀wá tí wọ́n gbé fóun, bàbá sì tó jẹ Olúbàdàn náà.
Wà ní àáfàá mọ́tàlá, ẹni tó jẹ́ àbúrò bàbá tèmi ọ wà, àwọn ni wọ́n gbé gas lab tí wọ́n gbé iná tẹ̀lé wọn lọ sílé Olúbàdàn tó jẹ́mi ọmọ bọ́rọ̀ ṣe rí nu. Èmi gbọ́ àmì mi wá mọ̀. Wọ́n ní nígbà wọn ní Olúbàdàn ẹsẹ̀ ni wọ́n fi rin o délé Olúbàdàn Okùn Ọlá. Bàbá, bàbá, ẹ̀yin ẹ bá wa bẹ lọ́hùn ní tó wá wù mí iná adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé kẹ́ ẹ jẹ ìmáàmù Ìbàdàn. Ó wù mí kẹ́ ẹ jẹ ìmáàmù Ìbàdàn, ó sì ti sílẹ̀ báyìí. Àkọ́kọ́ bí bàbá ṣe bàbá ṣàjì wọ́n sọ̀rọ̀, bàbá ṣàdúrà, ẹ pẹ́ fún wa o, ẹ tó pọ̀ pẹ́ lórí àpèrè o, ẹ pẹ́ fún wa, ẹ sì rá láyọ̀ o. Bàbá bẹ́ẹ̀ ṣe ń sọ iná ẹ̀mí ò ṣe wù mí. Olúbàdàn ń wò àbúrò bàbá mi tó bá wọn lọ ọdún tó pé 100 ọdún gẹ́rẹ́gẹ́ ló jáde láyé, ọdún tó pé 100 ọdún gẹ́rẹ́gẹ́. Àwọn tó bá mọ ilé wa lókè àdú, ilé upshare tó fèsì ibi tí àwọn PDP ń lò lọ́ọ̀kan, a máa ń pe bàbá wa náà ní bàbá ń di ìsìn Wàhábì lórúkọ rẹ̀, Wàhábì Ṣítù, a máa ń pè wọ́n ní bàbá ń di ìsìn. Àwọn wọn sọ fún mi ìjọba ọ̀rọ̀ sì ṣẹlẹ̀, wọ́n ń jà sí owó kan ní mọ́sálásí ni bàbá wa sọ pé kí ni a máa wí ní ìtẹ́jú ẹ̀ràn ni bàbá wa fi rọ́ mi tàn yín pé èmi wà, èmi mo gbé náà tẹ̀lé bàbá lọ sílé Olúbàdàn, ìmáàmù Ìbàdàn tá àbájẹ tí bàbá kọ̀ làwọn bàbá wa yìí ṣe báyìí. Nígbà nìkan sọ owó kan jẹ́ fún kò kéré pé eléyìí ọmọ àlè lélẹ́yìí, wọn ò fi lé irú nǹkan báyìí ròyìn àwọn bàbá wa. Ìwà ni bàbá láwọn ọ̀jẹ́ ẹ jẹ́ bẹ́ẹ̀ ni bàbá ni wọ́n èyí tọrọ ìmáàmù fún yẹn, ìyẹn du ìmáàmù tí wọ́n bá fi ọ́ jẹ ìmáàmù, tí wọ́n bá sì fi ọ́ jẹ. Bàbá wa ni mo wà ń pò kí n yẹn tí ó jẹ́, kí n sì dúró ní tẹ̀síìrì. Iná fi wá pé bàásùnù. Bàbá wa pé wá o, ìwọ ló jẹ ìmáàmù. Ó kéré sí wọn púpọ̀. Inú ẹja múlẹ̀ ayé níwọ̀nba dáradára tá à ń ṣe ẹ̀ ń ti mọ́sálásí fún odidi ọdún 5. Nígbà tẹ́ ẹ̀ mọ̀tàn ìsìláàmù, ẹ̀ mọ̀ táwọn kẹfọ́ ìsìláàmù dóúnjẹ fẹ́yìn ọ̀lẹ́ èèyàn, ìsìláàmù dóúnjẹ fẹ́yìn ọ̀lẹ́ èèyàn dáradára. Apá agbádá lẹ́yìn ń wá sí àwọn bàbá wa tiẹ̀ ráyè yẹn apá agbádá, níbo wọn ti ráyè yẹn apá agbádá? Dáradára òsì tẹ́ ń ṣe kí ẹ̀yìn àkùn àkúkù ń bí, ẹ̀yìn àkúkù ń bí. Bàbá wa pé bàásùnù, ìwọ ló jẹ ìmáàmù, ṣùgbọ́n tí mo bá ń wé láwà ní fún ọ tó kù kí n tá kókósẹ̀ pé wọ́n kí láwà ní bọnú ara wọn kí wọ́n tó jù ú lẹ̀, tí mo kàn sí èsì gbọ́dọ̀ nìkan ní ó sì lọ́ọ́ jẹ ìmáàmù yìí náà, ó sì jẹ́ ibẹ̀ náà ní ti máa tú lórí rẹ̀. Èmi gbọ́ ilé lẹ́nu bàbá wa àfáàgbàlẹ̀ Ìbàdàn kẹta tó ń ṣe ọmọ bàbá tó wé láwà níjọ́ náà, tó ń ṣe ọmọ Tọ́ìrù, Yúsáù Tọ́ìrù, tí ń jàbúrò bàbá tèmi, ó sì tó ń jọmọ sí bàbá tó bàbá tó bí èmi tó tó bí lọ́jọ́ orí. Ṣẹ̀pá àwọn àgbàlagbà máa ń bímọ ìgbà tó lọ́n bá tó ní òótọ́ ni. Àìmọye inú èèyàn tó ṣe wípé ọmọ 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 yóò sì tún ju ojúlówó ọmọ bàbá rẹ̀ nítorí àwọn àgbà bí ọmọ ṣe ń bímọ bàbá náà ọmọ bímọ wọ́n jọ mọ yóò mọ wọnú ara wọn ni. Nítorí nígbà wọn lọ mú bàbá lọ pé kí wọ́n wá rólé ni wọ́n á ní pé a ìmáàmù tí bàbá rẹ̀ ọba jẹ ìní mo jẹ. Wọ́n ní bàbá wa bàásù ni wọ́n á sọ́njọ́ náà lọ́rùn yìí pé ah lọ́mọ ṣàánú mi o, mọ́mọ́ jẹ́ lálátakò sẹ́ẹ̀mọ̀ yìí pé kò sí tí ó dùn yẹn, sẹ́ pé jẹ́jẹ́ rẹ̀ ló jókòó, òun náà mọ̀ pé kèèkan òun a máa wá fi lọ tí gbogbo yẹn sì mọ̀ pé òun ní ọjọ́ ìmáàmù ká tó wá mọ̀ wá tú láwàní rẹ̀ lójú gbogbo ayé. Sẹ́ẹ̀mọ̀ pé dìgírẹ́sì ńlá ni. Ẹ ǹlẹ́ o, sóòróyè ẹ ǹlẹ́ ọ dàbí Ọlálẹ́kà Àgbàlẹ̀kì àti Arsenal, bàbá ń bẹ ẹgbẹ́ agbábọ́ọ̀lù rẹ̀, ṣé ẹ ti gbàgbé? Ní first leg wọ́n mọ̀ dá kelúkelú, àwọn náà wọ́n tún wà lókè tábìlì báyìí. First leg Arsenal lè gbà, ẹjọ́ ní second leg. Nígbà tó yẹ bá kó àwọn tòrò mọ́gbè, àwọn ọmọ tí èjà lẹ́nu ọyàn, àwọn kúkúǹdùkú, ó kó gbogbo wọn jọ, gbogbo wọn gbà tí ó yẹ yóò ti wá rẹ̀ wọ́n.
Sẹ́mọ̀ nígbà tọmọdé àtàgbàlagbà bá jọ ń lo òde ní tọmọdé ọmọ bẹ́ lé lé ẹ̀sà àfilẹ̀ ẹ̀ bá lójú ọ̀lẹ̀ ẹ̀yìn yín náà ni wọ́n padà wà ẹ̀ mọ̀kànjú. Ọ̀làlẹ́ka àgbàlẹ̀kí àgbà King Kong ilẹ̀ o, bó o lójú ọjà ẹ̀tún ti ń lékè tábìlì. Ṣe mọ̀ yí pé sóoróyè ni ó dì wọ́n nígbà wọn wá wé láwà ní fáwọn tán tí wọ́n jù ú lẹ̀, bàbá wa tọ́rù wa ẹsẹ̀ wàá bá níwájú wọn torí ẹ̀ bá ti jẹ ìmáàmù Ìbàdàn, gbogbo àwọn àáfàá gbọ́dọ̀ gbà ní bàbá ni wọ́n ẹsẹ̀ wàá lóṣù wájú wọn, wọ́n wá bọ̀ wọ́n lọ́wọ́, wọ́n wá ṣàdúrà, ẹ̀mí rẹ̀ ó gùn bẹ́ẹ̀, yóò sì dáa fún ọ. Bàbá yìí lò 42 years ní ìmáàmù, 42 years. Ó jẹ́ ní ọdún 1940, ó sì wá kú ní ọdún 1982. Ní bàbá tí ó gbọ́ ọdọ Allahu Akbar, Allahu Akbar, ọdẹ́gbà mẹ́, ó gbó mẹ́, ọtọ́ mẹ́, torí pé kò dú ọwọ́ Ọlọ́run lọ́yàn. Ṣé bẹ́ẹ̀ ni ó ṣe ń rí? Ṣé bẹ́ẹ̀ ló ṣe ń rí? Ẹ bá gbogbo àwọn, ẹ lọ sí gbogbo àwọn mọ́sálásí ìlú, ó ń dè ìfúnpá ni. Ihun tí mú fi tàwọn ìwò ń sọnù pọ̀pọ̀lọpọ̀ yín ẹgbóná nú oògùn jù sí Ọlọ́run lọ. Àájẹ ìmáàmù ní bẹlẹ́mi yín, àájẹ ìmáàmù ní bẹlẹ́mi yín. Bí ṣe ń rí nílùú kọ̀ọ̀kan nu, kò sílùú tí èé sábà sírú ẹ̀. Ẹ wá tún já gbélé yàtọ̀ sí pé aláwọn bàbá wa bójú wọn ṣe rí. Ẹ já wọnú ẹgbẹ́ ẹ̀sìn, yálà o, àwa tá à ń pera wa lálẹ́ súnà, àwa tá à ń pera wa lálẹ́ tọ̀ríkà, àwọn onísúfí ni o, ẹlẹ́gbẹ́jẹgbẹ́ ni o, bí ṣe ń rí náà nu. Kí ló fà lára Ahmadiyya, àríjàmátùl Islamiyya, lára àwọn ìpìlẹ̀ Ahmadiyya ní Ansarudin, Nawarudin, gbogbo àwọn àgbààgbà ìpìlẹ̀ náà wọ́n fọ́n, bí ṣe ń rí nu. Kí ló fà pé nínú ẹ̀ náà láti nínú Nasfati kọ̀rí ìbú tún ya, nígbà kọ̀rí ìbú ya, kọ̀rí ìbú tún pín méjì, bí ṣe ń rí nu. Nínú àwọn tó ń pera wọn lánìí súnà, ara àwọn sálàfí, ìsinla tó ń gbọ́ sálàfí 1990, bí ṣe ń rí nu. À ń rí tàdọ́múnù, à ń rí tàblíkì, a ti ń rí tàhún, a ti ń rí igbá, a ti ń ráwò, bí ṣe ń rí nu. MSS là ń gbọ́ tẹ́lẹ̀, TMC a tún ti ń gbọ́, bí ṣe ń rí nu. Nàkọ́míò là ń gbọ́ tẹ́lẹ̀, ẹgbẹ́ ọ̀dọ́ mùsùlùmí, a tún ti gbé míì kalẹ̀ ní ìsìn ta ní pé gbogbo àwọn oníwàásí ilẹ̀ Yorùbá, bí ṣe ń rí nu. Làlùkùránì náà fi wá dá wa padà pé balẹ̀ tó ń ṣerò náà lè àyàtà àdòníyé, ayé ìní ń wù yìí, ẹ ṣàyè, ẹ ṣàyè, ẹ ṣèdúníyàn. Gbogbo àwọn tá a fi ọ̀rọ̀ gidi ròyìn wọn, wọ́n kú, wọ́n fi wá sílẹ̀. A tún ń pe àṣàyè, àṣàyè, àṣèdúníyàn. Ayé nì, ẹ̀yin nì, ẹ múra ẹ máa ṣe lọ. Ayé nu, ẹ̀yin nu, ẹ múra ẹ máa ṣe lọ. Bí ṣe ń rí bọ̀ náà nu. Tí ní ìṣàtọ́ wá ṣẹlẹ̀ tẹ́wá ń dá kelúkelú, níbo ni ò ti ṣẹlẹ̀ tó dé Mẹ́kà? Abẹ́fẹ́ ká tó sọ̀tàn ká tó rọ yín tàn, ṣé kò ṣẹlẹ̀ ní Mẹ́kà? Nígbà àjẹ̀sí dé, wọ́n dá wọ́n Kàábà, wọ́n dá sí mẹ́rin. Ìmáàmù kọ̀ọ̀kan ilé ní jẹ̀mọ́ tiẹ̀, mọ́sáàbù àwọn ìmáàmù wọ́n ní jẹ̀mọ́ tiwọn, kó tó di pé wọ́n parẹ́. Ẹ lẹ́ẹ̀gbọ́tàn pé wọ́n wó Kàábà lulẹ̀, ṣé kèfèrí lọ́wọ́ wó Kàábà lulẹ̀? Àbẹ́yẹ àfà ẹ lẹ́ẹ̀gbọ́ ìṣòro nínú ní ìrísẹ́ wàá jọ wá lójú. Bí ṣe ń bọ̀ ní gbogbo ayé náà ni ìbẹ̀ nínú Christianity bẹ́ẹ̀. Ẹ lọ sí Ireland ní Dublin, táwọn Christian bá gbé dé, wọ́n ń bọ́ǹbù ara wọn, alákatakítí ẹ̀sìn bẹnu Christianity tí ń ju bọ́ǹbù sínú church ara wọn. Ṣé wọ́n mú pa? Bí ṣe ń rí náà nu nínú ẹ̀sìn. Àájò lórí ni sẹ̀lẹ̀ ń bẹ, sẹ̀líkà ń bẹ, Bí ṣe ń rí lọ́dọ̀ wọn nu, wọn a máa ya pásítọ̀ míì náà rí pé òun ti ní fàṣà, ọyá ẹjẹ́ lọ gbé tèmi náà kalẹ̀. Bí ṣe ń rí náà nu nínú ìjọ Kírísítẹ́nì, àìmọye ìjọ tó ti inú ìjọ jáde. Ká tó yan olórí fáwọn ṣẹlẹ̀, ẹ̀mọ́ tójú wárí, ẹ̀mọ́ tójú wárí káwọn ṣẹlẹ̀ ó tó lólórí. Ṣé wọ́n ti ń flag ẹ̀ ní wáàsí ti ya o? Wọ́n ti ń flag ẹ̀ o.
Ọlọ́run ìtàn ilẹ̀ Yorùbá. Oníbodè. Ológun ìtàn ọjà wa o.
Gbogbo ayé bẹ́ẹ̀ ni, tó bá gbé nǹkan lẹ̀, bá gbé lẹ̀ dáadáa, yóò wá dóúnjẹ fáwọn ọ̀lẹ́ èèyàn. Ẹ bá ń béèrè ilé tí Jesus Christ kọ́, ẹ bá ń béèrè mọ́tò tí Jesus Christ, débi pé ńjọ́ tí ó wọ ìlú, wọ́n ẹ̀sẹ̀ lọ wá kẹ́tẹ́kẹ́tẹ́ tó gbé wọ̀lú ni. Kò lówó, kò níga. Nígbà ó ti bẹ̀rẹ̀ iṣẹ́ ìyìn rere, ẹ̀dá akọ ìbàsábà ní bọ́bá sábẹ́ igi wọ́n bá rí wọ́n ó sùn sí. Tẹ́lòmíì bá invite ẹ̀, wọ́n ó sùn bẹ́ẹ̀ tí ń lọ káàkiri. Kí ni Jésù ń lọ káàkiri? Ṣé àwọn ọmọ Ísírẹ́lì tó bá wọn ò lẹ́sìn ni?
Wọ́n bàtàn wa jẹ́ lọ́jọ́ sí. Ọ̀rọ̀ láwùjọ pẹ̀lú òdùdú.
Wọ́n ń flag wa ni o.
Wọ́n ní Mẹ́kà ló ti wá. Oníbodè ló jẹ́ ká mọ̀ o. Ó dènà síra wọn rárá.
Wọ́n ń flag wa.
Olójúlówó ìtàn ní ẹ máa sọ. Ẹ má ṣe bà lọ́mọ o.
Ẹ máa bá wa tẹ love, ẹ máa bá wa tẹ like. Wọ́n ti dé, wọ́n ti ń flag wa. Àwọn ọ̀tá lọ síwájú, wọ́n ń flag wa ni, wọ́n ń flag wa.
Ìtàn yàtọ̀ sáròsọ. Oníbodè. Gbogbo ọba ló ń dúpẹ́. Oníbodè. Gbogbo ìjòyè ló ń fò fáyọ̀ o. Oníbodè. Ní lásìkò tiwa. Oníbodè. Ìtọ́jú ọmọlúwàbí dé o. Oníbodè. Oníbodè, oníbodè o.
Wọ́n ń flag gan gan ni, wọ́n ń flag wa gan. Ẹ mọ̀ pé ó ti ń jó wọn, yóò mọ̀ jó àwọn ọ̀tá lọ síwájú, àwọn ọ̀tá ilẹ̀ Yorùbá. So wọ́n ti wá ń da flag yẹn bò wá. Seriously ni, wọ́n ń da flag yẹn bò wá. Ẹ máa bá wa share ètò yìí, ẹ máa tẹ love, ẹ máa tẹ like. Ẹ rí i pé wọ́n ti ń flag wá wálẹ̀. Àwọn èèyàn tá wọ́n wà pẹ̀lú wa ti lé ní 300 tẹ́lẹ̀, àti já sí 248. Ẹ máa tẹ love, ẹ máa tẹ like, ẹ dẹ̀ máa bá wa share. Wọ́n èé fẹ́ ká sọ òdodo ọ̀rọ̀, mo máa fi sọ fún wọn. Béèyàn ó bá tiẹ̀ parọ́ fún yẹn, èmi ààrẹ òpìtàn ọmọ àáfàá mọ́tàlá, kí lẹ fẹ́ sọ nínú ìtàn Ìsìláàmù tí ò yé mi? Béèyàn bá gbé nǹkan lẹ̀ tó dáa, àwọn tó bá dé lẹ́yìn rẹ̀ wọ́n sọ di ìjẹ. Ẹ̀dá akọ̀kílà nẹ́bì kójọ ńgbà tí ń bẹ láyé. Iṣẹ́ Ọlọ́run, iṣẹ́ wáàsí ṣíṣe, iṣẹ́ ẹ̀sìn, iṣẹ́ ìlú, ìjọmọ ènìyàn ni, ìjọmọ ènìyàn ni. Ọ̀rọ̀ wá ṣẹlẹ̀ nílùú Ìníṣà, wọ́n ń flag wa gan-an.
Oníbodè o.
Bó láti bọ́ lọ́wọ́ àwọn ọ̀tá báyìí?
Oníbodè dé o, akíkanjú ọmọlúwàbí dé o, ẹni Elédùà.
Ọ̀rọ̀ wá ṣẹlẹ̀ ní Ìníṣà àti mọ́sálásí pa oníwà ń wí, ẹlẹ́yìn ń wí. Nínú kókó tí Mufti Tàún Ìwó sọ, ẹja mọ́rọ̀ òdodo ọ̀rọ̀ tí ń bẹ ń bẹ. Wọ́n ní ẹni tí ọba ń sọ, tọba náà sì ń jẹ́rìí pé ẹni ni wọ́n mú wá bá wọn tí wọ́n sì fọwọ́ sí wọ́n ló lẹ́jọ́ ní kóòtù nípò ṣe ọ̀rọ̀ WAEC ò sí WAEC ìkan. Wọ́n sì láwọn tó jẹ́ aláṣìírí ẹ̀sìn, tó jẹ́ bí àwọn ààrẹ mùsùlùmí ìlú, wọ́n ń fọwọ́ sí ẹni tí wọ́n lọ mú wá látòṣogbo pé eléyìí kàwé, ó kéwú, ọmọ ìlú lòun náà, ó kàwé, ó kéwú, yóò lè jẹ́ kí understanding Islam ó pọ̀. Igun kanu. Ìkẹta ni wípé ǹjọ́ wa lẹ́tọ̀ọ́ kí ọba ìlú Ìníṣà tí èsè mùsùlùmí kó dá sọ́rọ̀ ẹ̀sìn? Ó jẹ́ mẹ́ta. Mufti Tàún Ìwó condemn ilé totally. Àkọ́kọ́ nípa tọ̀rọ̀ pẹ́ ní ìlẹ́jọ́ nílé ẹjọ́, bẹ́ẹ̀ ni, tó ṣe pé ẹjọ́ tí ń jẹ́ lóòótọ́, Ó lè la ẹ̀wọ̀n lọ, ó lè lẹ̀wọ̀n lọ tíjọba ò bá dọwọ́ bò, tá a bá lu ẹsẹ̀ tó pé wọ́n lọ́lọ́pàá mú lóòótọ́. Ẹ̀já gbọ́ abala ibi tí Mufti Táhùn Ìwó sọ̀rọ̀ lé lórí ń bẹ̀ wọ́n. Ṣùgbọ́n ní ṣé ọ̀tún ajánásì àbá ajánásì kọ́ ni wọ́n, igbákejì ajánásì wọ́n pè ó sì láwọn àpele tí ó dé kó tó di imam. Wọ́n ń kọ̀dẹ́mẹ̀. Mufti Táhùn sọ pé kò ní ìrírí torí pò rẹ̀ jìn, àmọ́ ń bẹ nínú sísítẹ́ẹ̀mù yìí. Apèyàn ni òun wà nínú sísítẹ́ẹ̀mù yìí. Wọ́n ní ò ní ìrírí torí pò rẹ̀ jìn, kìí ṣe ìmáàmù, kìí ṣe nẹ́bì ìmáàmù, kìí ṣe kinní kan, kìí ṣe ajánásì, kìí ṣe mufasiru, pọ́nà rẹ̀ jìn. Tábàwo pò tó wà bíi nọ́mbà 6 ni ní ipò tó wà. Fúláàgì yìí ń pọ̀ ò, ẹ ṣàánú wa o, wọ́n ń fúláàgì wa o.
Ó yàtọ̀ sáwòṣe ààrẹ òkùnkàn kálékáko Láàjì Àbáàsì akínkanjú ọmọlúwàbí òòrùn lónìí bájá ò làwọn a máa gbó wawawa ìran gbó wọn á sì máa kàn gbọ̀ngbọ̀ngbọ̀n bọ́mọdé ò là.
Àwọn ọ̀tá lọ síwájú pọ̀ láàárọ̀ ẹ̀ o.
Ojúlówó ìtàn ni ẹ máa ń sọ, ìtàn yàtọ̀ sáà.
Wọ́n ń fúláàgì wa gidi gan ni. Ẹ má bá wa share ètò ibẹ̀ ṣe ń wò. Nọ́mbà 6 wọ́n lẹ́nu yìí wà ìpè Mufti Táhùn Ìwó ń lè ẹ́ńfàsì lórí wípé kò ní ìrírí, kò ní ìrírí. Ṣùgbọ́n sọ mọ kéwú, wọ́n gbà pọ̀ mọ kéwú, àmọ́ kò mọ kéwú tó ń táwọn alárísìkí ẹ̀sìn fẹ́ lò, táwọn tó jẹ́ alárísìkí ẹ̀sìn. Ṣùgbọ́n kábíyèsí ní àwọn rọ́ọ̀tì bí ti ń bẹ lábẹ́ rẹ̀ wọ́n pọ̀, láti bíbí 30 ní ń bẹ lábẹ́ rẹ̀ bí wọ́n pọ̀. Ẹni tí àwọn míín sì fẹ́ lò kò sí nínú ìlú wọn lọ pé wá ni. Ìyẹn ni pé àáfàá Abdulhakeem òun wà nínú system. Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, ànábì ní tí wọ́n bá ń pè nǹkan, má dúró ń bẹ̀, má tọrọ, má tó fọkàn béèrè, má tọrọ ìgbà ìkíní tẹ̀ ń pín ẹ fún wa tí wá ń kọ́, má tó wá fi ẹ̀mí béèrè. Wọ́n wá béèrè lọ́wọ́ àwọn àgbàlagbà pé kí ní jẹ́ ẹ̀fẹ̀mí béèrè pé nígbà ànábì tí ní pé kọ́ má tọrọ torí kọ́ ọmọ bẹ́ẹ̀ ṣe rí, má dúró ní jẹ́ bẹ́ẹ̀ pé tọ́ bá dúró tọ́ wá òpè àti ń bá kú dúró tí ń bá dúró àbí ń bá jókòó, wọ́n lè ní ẹ̀ bàbá tó jókòó ẹ bá fún wọn ní ẹyọ kan. Àwọn kan ti wà ń lù ú tí wọ́n ti ń fara gbolẹ̀, tí wọ́n ti ń ṣe é bọ̀. Àwa fẹ́ lọ gbé nìkan wá láti ìta, sí yóò rọrùn bẹ́ẹ̀? Sáwa náà lè gbarú ẹ̀. According to tí Mufti Táhùn Ìwó sọ, èmi farabalẹ̀ wo program yẹn, sáwa náà lè gbarú rẹ̀ pẹ̀tọ́ ẹnìkan o, kò bá wà ní ipò kẹfà o, kò bá wà ní ipò kẹjọ o, ó sáà wà nínú sísítẹ́ẹ̀mù yẹn, ó wà nínú sísítẹ́ẹ̀mù yẹn. Ṣùgbọ́n tá wá fẹ́ gbé wá, òun ò sí nínú rọ́bìtà. Mọ́sálásí Jímọ̀ ìlú Ìnísà abẹ́ rọ́bìtà ló wà nílẹ̀ Yorùbá. Kí ni rọ́bìtà? Gbogbo àáfàá àti ìmáàmù ilẹ̀ Yorùbá wọ́n ní ẹgbẹ́, wọ́n ní ìjọ tó ṣe wípé ẹ rí i pé wọ́n ń ka ìlú Ìnísà nísìnyí, wọ́n ń ka mọ́sálásí bíi 36. Gbogbo mọ́sálásí 36 yẹn, àwọn àáfàá àti ìmáàmù mọ́sálásí kọ̀ọ̀kan iná ni wọ́n jọ wà nínú rọ́bìtà ń bẹ̀. Èyí tí ó wàá jó lórí fún wọn, òun náà wà ní ti Ìnísà. Abẹ́ ìjọba ìbílẹ̀ tí wọ́n wá tún wá wà, wọ́n tún wá lẹ́nìkan tí ó jẹ́ olórí gbogbo ìjọba ìbílẹ̀. Ṣé ìjọba ìbílẹ̀ 30 kọ́ la ní ní Ọ̀ṣun? Ìjọba ìbílẹ̀ 30, torí Ọlọ́run wa tá a bá já Ọ̀ṣun, ìjọba ìbílẹ̀ 30 tí n bá gbà ẹ sọ, wọ́n wà á ní olórí. Ta náà ni wọ́n wà á jẹ́ olórí gbogbo mùsùlùmí ìpínlẹ̀ Ọ̀ṣun? Iná ni ìmáàmù àgbà Òṣogbo. Kìí ṣe pé bóyá Ìsìláàmù Òṣogbo ló pẹ́, kìí ṣe pé òun lọ́mọ kéwú jù, ṣùgbọ́n torí pé òun ló wà ní kápítà, ó yára láti tètè rí ìjọba.
Ó yára láti tètè rí àwọn aláṣẹ, ó yára láti tètè súnmọ́ àwọn olórí. Iná ṣe làwọn bàbá wa òkú lórí tí wọ́n ṣe gbé lẹ̀ bẹ́ẹ̀. Ìmáàmù Ìbàdàn ní olórí gbogbo mùsùlùmí ìpínlẹ̀ Ọ̀yọ́. Kìí ṣe pé òun lọ́mọ kéwú jù, kìí ṣe pé òun ni ó dáa jù níwà, kìí ṣe pé òun ló dáa jù lẹ́sìn, torí wípé kápítà tó jẹ́. Ìmáàmù àgbà Èkó òun ni tèkó, ìmáàmù ti àgbà Abẹ́òkúta òun lolórí rọ́bìtà Abẹ́òkúta, ìmáàmù àgbà Èkìtì, Adó Èkìtì, òun ni olórí rọ́bìtà ti Èkìtì, títí Àkúrẹ́ lolórí ti rọ́bìtà Àkúrẹ́, ti Bìíní ìní rọ́bìtà ti Ẹdó, ti Warri ni ti rọ́bìtà ti Delta. Mẹ́jẹ̀ẹ̀jọ, ìpínlẹ̀ mẹ́jọ̀jọ tí ń bẹ nínú rọ́bìtà nu. Táwa lolórí gbogbo rọ́bìtà ìpínlẹ̀ mẹ́jẹ̀ẹ̀jọ lónìí? Ìmáàmù àgbà Adó Èkìtì ni. Gbogbo tí ìjọba ìbílẹ̀ bá gbé láàrin ara wọn, wọ́n lọ gbé bá ti tó wà ní kápítà. Àwọn mẹ́jọ tí wọ́n wàá jọ jókòó, wọ́n ti mọ bẹ́ẹ̀ ṣe ń yanra wọn. Mo rò pé ńgbà tó kúrò lábẹ́, tó kúrò lọ́dọ̀ bàbá wa ìmáàmù Ìbàdàn, ó bọ́ sóṣogbo. Nígbà ó kúrò lóṣogbo ló lọ sékìtì. Bí ó ṣe máa lọ nù tó nígbà báyà tẹ bá gbọ́ pé rọ́bìtà ti wà ní Delta, ibi tá a pè ká dénú. Ẹ̀gbọ́n mọ̀ sọ fún yín, ẹ̀yin tẹ́ ń sọ àlẹ́ ẹ̀gbọ́n wìn, kí ló dé tó ṣe pé Kí ló dé tó ṣe pé mùsùlùmí wa àtúmọ̀pọ̀mọ, àwa mùsùlùmí ilẹ̀ Yorùbá àtúmọ̀pọ̀mọ ìyá ni wá dé Ẹdó àti Delta?
Ìtàn wo?
Wọ́n lọ́wọ́ á bá wa dàtàn wa rú. Àwọn àáfàá wa nù torí tí wọ́n pé ńlẹ̀ Yorùbá, wọ́n ṣe mọ̀ yí pé ọmọ ìyá ni wá dé Ẹdó àti Delta láwọn mùsùlùmí nù o. Ẹ̀sìn ni wọn ò sí lábẹ́ ọba, ẹ̀sìn ni wọn ò sí lábẹ́ ẹ̀tàn, ẹ̀sìn ni wọn ò sí lábẹ́ ìlú, abẹ́ kí wọ́n wá wà tó fi débẹ̀ o. Àbí nígbà tẹ́yìn Ìlọrin ní ìsìn ní pé òkè ọya lẹ̀ ń bá lọ sí rọ́bìtà dọ́dọ̀ yín, tó dọ́dọ̀ yín, kò dọ́dọ̀ yín. Tọ́rọ̀ bá wá rí báyìí, gbogbo àwọn tó yẹ kí wọ́n dá sí wọ́n ti dá sí, ṣùgbọ́n àwa ń gbéra wa lọ ilé ẹjọ́, ọ̀rọ̀ wà ń kóòtù, torí pé níta bá yanjú tì láàrin ara wa, ilé ẹjọ́ náà là á lọ. Kìí ṣègbà àkọ́kọ́ ìlélẹ̀. Ó ń ṣẹlẹ̀ nínú Christianity, ó ń ṣẹlẹ̀ nínú Islam, ó ń ṣẹlẹ̀ níbi tá a bá jọba, ó ń ṣẹlẹ̀ níbi òṣèlú, ó ń ṣẹlẹ̀ níbi ọ̀rọ̀ òwò, ó ń ṣẹlẹ̀ láàrin ọmọ ìyá méjì, ó ń ṣẹlẹ̀ láàrin ọmọ bàbá. Nígbà tó ọmọ ìyá kan náà, ọmọ bàbá kan náà, ìyá kan náà ló bí wọn, bàbá kan náà ló bí wọn, tẹ́ ń gbéra wọn lọ ilé ẹjọ́, kí wàá là wá tí wọn ò jọ bínú ẹ̀jẹ̀ kan náà, tá àtinú okùn kan náà jáde? Ó wá wà nílé ẹjọ́ bẹ́ẹ̀ ṣe sọ. Tẹ bá wògbà tí Sheikh Labeeb Lágbàjì ń bi kábíyèsí tí wọ́n sọ̀rọ̀ pé Sheikh Labeeb ní á lọ já mọ́sálásí wọn, kábíyèsí ní pé rárá, ọ̀rọ̀ wà nílé ẹjọ́ nǹkan nǹkan. Ibẹ̀ lèmi ti ń wòye pé ṣé Sheikh Labeeb ọmọ tó fẹ́ lọ ṣe ni ilé ẹjọ́ ti mọ́sálásí Sheikh Labeeb fẹ́ lọ já? Ilé ẹjọ́ ò gbé o Sheikh Labeeb o, ẹ̀dẹ́ o. Tèmi ń wòye pé kábíyèsí ní kóòtù ló tì í. Sheikh Labeeb ẹ sì ṣe èèyàn kékeré nínú wáàsí ni, nínú ètò ayé ni, ó ní lọ́ọ̀yà. Bí wọ́n ṣe ń fà á lọ́wọ́, lọ́ọ̀yà rẹ̀ náà ti máa jẹ́ òye wípé mọ́dánwó, mọ́ lọ jálẹ̀kùn mọ́sálásí o, torí wípé ilé ẹjọ́ ló tì í o, bọ́ bá fi lè dánwò, ẹ̀ṣẹ̀ ńlá ni o, ìjìyà sí ní lábẹ́ òfin. Bẹ́ẹ̀ ṣe lófin ní Kwara làwa náà ní lọ́sùn o. Àríbáwọn bàbá wa kan náà tó wá gbéra látẹgbẹ́, àwọn náà gbọ́rọ̀ yìí, àwọn náà tún lọ, wọ́n tún lọ sáàfin, wọ́n tún gbọ́rọ̀ tí kábíyèsí sọ. At the end of the day, àwa rí i pé Sheikh Labeeb ó tẹ òfin lójú. Ṣẹgbọ́n tí mo wí, Sheikh Labeeb wá tẹ òfin lójú pé òfin ò tó bẹ́ẹ̀, ó sì lọ jálẹ̀kùn mọ́sálásí wọ́n sì sí wọ́n gbà. Ìyún ni mo wá rí wípé Sheikh Labeeb mọ tí ń ṣe, àbòsí wà ń bẹ̀ lóòótọ́. Títà tí mo fi tàwọn ìwó sọ wọ́n lọ lọ́bòsí inú ẹjẹ́ ìwọ ẹ̀gbẹ́ méjèèjì. Tó bá ṣe pé ilé ẹjọ́ ló ti mọ́sálásí lóòótọ́, kí ló dé tó ṣe pé ilé ẹjọ́ àárí ìwé Tí ilé ẹjọ́ sọ gbọ́dọ̀ lọ sí mọ́sálásí padà, ẹjọ́ tí wọ́n parí ni o. Àmọ́ tí Sheikh Labib wá ní èmi ju ilé ẹjọ́ lọ o, tó sì lọ sílẹ̀kùn mọ́sálásí, ilé ẹjọ́ ò ti mọ́sálásí, àbòsí lákì bọ́. Tí ilé ẹjọ́ bá ti mọ́sálásí lóòótọ́, Labib ò lè lọ sí mọ́sálásí. Sheikh Labib ò lè lọ sí mọ́sálásí tí ilé ẹjọ́ bá tì lóòótọ́. Bí wọ́n bá sí, kódà gómìnà ò lágbára rẹ̀ kí ilé ẹjọ́ ti mọ́sálásí, gómìnà ò lágbára rẹ̀, kọmíṣánná kan ò lágbára rẹ̀, iléeṣẹ́ ọlọ́pàá kan ò lágbára rẹ̀. Tí ilé ẹjọ́ bá tì, iléeṣẹ́ ọlọ́pàá ó lè tibì kan láì tí ìgbàṣẹ lọ́wọ́ ilé ẹjọ́. Wọ́n débẹ̀, wọ́n rí pé wàhálà pọ̀ ńbẹ̀, iléeṣẹ́ ọlọ́pàá lè kó àwọn ẹ̀ṣọ́ bẹ̀ kí wọ́n ó tì. Wọ́n wàá lọ gba àṣẹ lọ́wọ́ ilé ẹjọ́ àbí lọ́wọ́ ìjọba ni. Tó wáyé pé adébìkan wàhálà ní o, wọ́n ń bára wọn jà, wọ́n bá ó dẹ̀ ti fẹ́ la tẹ̀mí lọ, kí ni rọ́wọ́ lẹ́ẹ̀pà mọ́sálásí Jímọ̀ Èkó, omi omi omi, àwọn panápaná ti fomi lé wọn bẹ̀ rí. Ẹ ṣé o gbé lọ́dọ̀ ọ̀rọ̀ tí ń ṣẹlẹ̀ ṣẹlẹ̀ bẹ́ẹ̀ ṣẹ̀ ń ṣẹlẹ̀ ni? Àbẹ́rẹ́ ẹ̀gbọ́n pé mọ́sálásí Jímọ̀ Èkó wọ́n ti fi pa omi, àwọn panápaná wọn ni wọ́n lọ tún wọn ká, omi wọ́n fi lọ lé wọn. Kò síbi tí wàhálà ti ṣẹlẹ̀. Ẹ méje tọrọ ẹni tí ọba mọ bí Islam ṣe ń bọ̀ àbí ọ̀rọ̀ ẹ̀sìn Christianity, kódà tó fi dẹ́rẹ́ ẹ̀sìn ìbílẹ̀ nílẹ̀ Yorùbá, táàbàjọ olúwo ni wàhálà máa dé. Bàbá jẹ́ pásítọ̀, olórí adarí ìjọ, general overseer àbí máa ń pè, bàbá jẹ́ ìmáàmù ni wàhálà ń dé. Ìjà àjàṣe ẹni tí ó pèrún rí, ẹni tí ọmọ gbálẹ̀ mọ́sálásí o, ìjà àjàsí rí, ẹni tí ọmọ rọ mínú àgé àlè jà sí aṣíwájú yìí náà la fẹ́ jẹ tí sì ń ba tiwa jẹ́. Ẹ sì ní ní ládọ́hùn ọba jọ̀dọ̀ ń gbé ìdálẹ̀ kíámọ̀, ẹ̀ẹ́dì bàbá tí ń gbálẹ̀ ṣọ́ọ̀ṣì, àwọn ìyá tí ń gbálẹ̀ ṣọ́ọ̀ṣì, ẹ̀ẹ́rì wọn nu lẹ́nu àlìjẹ́nà ní paradíṣe. Pásítọ̀ míì ẹ máa gbọ́ tí ọmọ yẹn bíi gúgúrú kúkúkú tàtàtàtà tí ọmọ tánu ná. Bẹ́ẹ̀ ni mọ́mù míì lẹ́yìn tẹ́ ń para yín. Àìmọye orí abẹ́ múmbàrí tẹ́ fi nǹkan sí tí ìmáàmù kírun tó kú, ìbí náà lẹ́ ń kọ́ kírun tó kú, wọ́n ń ta mọ̀rìwò sára sí mọ́sálásí, kẹ́nikẹ́ni ọmọ kírun ń bẹ̀. Ṣé ilé ẹjọ́ ní òní wọ́n ta mọ̀rìwò? Ìdínú gbogbo àlámà àwọn sùmùràtùlì múmìnì, àwọn oníwọ́láwà ní kò sí nǹkan míì tí wọ́n ń dojú kọjú ọ̀rọ̀ ẹ̀sìn lọ. Tí Sheikh Labib Lágbàjì jẹ́ ambassadọ̀ wọn. Torí nígbà tẹ́mi rí fídíò yẹn, èmi kọ́kọ́ fẹ́ bẹnu àtẹ́lù pé kò yẹ kí Sheikh Labib Lágbàjì ó máa gbé kinní yẹn live bí wọ́n ṣe lọ ọbẹ̀. Ṣùgbọ́n tí wọn ò bá gbé láìfù, tí gbogbo ayé ò bá rí, gbogbo àwọn míì tí ò gbọ́, gbogbo ẹni tó ti sùn, bóò ni ó ṣe níyànjú. Wọ́n kírun jímọ̀ ní Ìníṣà lánàá o lẹ́yìn ọdún 5. Mo sì mọ̀ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó lọ bẹ̀, ṣé lóòótọ́ ni, ṣé lóòótọ́? Ẹlòmíì jímọ̀ ẹ̀kọ́ àlùbọ̀tẹ̀ àbòsí yóò bá gbé borùn lọ́lọ́ ṣe, ṣé lóòótọ́ ni? Àwa ń dúpẹ́ lọ́wọ́ Sheikh Labib Lágbàjì. Ní tá a fẹ́ kí Islam ó máa ṣe ní, ní tá a fẹ́ kẹ́ ẹ máa ṣe ńlẹ̀ Yorùbá ní ètò àlàáfíà, kì í ṣe kí a máa wí dandan, ẹ kò ní dáa fún kinní kan, ká bá máa bẹnu àtẹ́lu àwọn òòṣà, ká máa bẹnu àtẹ́lu àwọn lọ́balọ́ba, ká máa bẹnu àtẹ́lu òjòyè. Kápẹ́gbà tẹ́ ń ṣe náà dandan tẹ́ ń ṣe inú ẹlẹ́lọ́ọ̀lù níníṣà ìgbà làwọ̀ jáde sí yín. Àìsọ̀rọ̀ láti ìgbà tó ti ń ṣẹlẹ̀ torí pé ìyí táwa ń fẹ́ nu ọ̀rọ̀ tí Sheikh Labib dẹ̀ ti sọ, mo ti play rẹ̀, tó ti condemn àwọn èèyàn pé ẹ wá ṣé tá a bá ti mẹ́nu bà àwọn òòṣà àwọn kan àbí ká bú àwọn kan àti ìṣe wáàsí. Síbi tá a bá ti ń bára wá jà láṣẹ sọ̀rọ̀ láṣẹ mọ́rọ̀ ọ̀fẹ́ wá. Bí ọ̀rọ̀ bá dẹ̀ ń ṣẹlẹ̀ nípa ọ̀rọ̀ ẹlẹ́sìn, pàápàá mọ́sálásí ìlú, ọkàn mùsùlùmí, ọkàn Christian, ọkàn olùgbèlú, torí pé a wọnú ara wa. Tí Christian kan bá dìde, tó bá jọmọ ìlú Ìnísà lónìí, tó bá nípa mọ́sálásí mo fẹ́ tó kọ́, sáà ní kọ́ mọ́ tó kọ́. Àbí tó bá ní mo fẹ́ gbé jẹnẹrétọ̀ wá, mo fẹ́ da AC bóbẹ̀, mo fẹ́ tó kù, sáà ní kọ́ mọ́ sí kó sọmọ ìlú. Bọ̀dé Akíndélé nìbàdàn, Bọ̀dé Akíndélé bàbá wa, ó dá iléeṣẹ́ lẹ̀, àìmọye mùsùlùmí ló gbà sí iléeṣẹ́, àìmọye àwọn àáfàá tí ń gbọ́ bùkátà wọn ní Bọ̀dé Akíndélé.
Òun náà nílé iṣẹ́ kínní Africola ṣe ẹjọ́ gbérí ọ̀nà bòmí ìlẹ́yìn Africola, Bọ̀dé Akíndélé ló nígbà náà. A dúpẹ́ lọ́wọ́ Sheikh Labib, bí wọ́n bá pariwo rẹ̀ ta kò ní níyànjú. Àmọ́ ẹja wá padà sí ẹ̀gbẹ́ méjì sí mẹ́ta tí mo fẹ́ ká wá wò. Ìbẹnu àtẹ́lu ọ̀rọ̀ tí Mufti Tàwọn Ìwó sọ nípa wípé kí ọba ọmọ dá sí, ọba ló nílùú o, yálà ó jẹ́ mùsùlùmí, ó jẹ́ Christian, kò bá jẹ́ lẹ́sìn ìbílẹ̀, ìlú rẹ̀ ní o, òun sì ló lórí ìlú, ìlú ẹ̀ ni. Bí wàhálà bá dẹ̀pọ̀ tá a yanjú ẹ̀, tá a rí yanjú, ilé ọba là ń kó lọ, ilé ọba là ń kó lọ. Bó bá jọba mùsùlùmí náà ní bẹ́ẹ̀nbẹ́ẹ̀ tá à ń sọ pé kò mọ nǹkan kan pẹ̀ ẹ̀sìn wa, ṣé tó bá jọba, ṣé gbogbo ọba mùsùlùmí náà ní alání tí mọ nǹkan pẹ̀ ẹ̀sìn? Ṣé gbogbo ọba? Ẹ wá sọ o kéwú tí ọba Olúwo mọ̀, ìbẹ́yìn tẹ́ ẹ já àáfàá lẹ́ẹ̀tọ́ bàbá sọ́nà, ẹ wá sọ kéwú tọ́ba Olúwo mọ̀ ní gbogbo ìgbà tí kábíyèsí Olúwo ń bẹ ní láti Germany wọ Canada ni. Ẹ wá dákọ mọ́sálásí tó ti ń kírun, ẹgbẹ́ ìsìláàmù tó ń ṣe, ilé kéwú tó lọ ń bẹ̀. Ẹ já dẹ́kun torí Ọlọ́run tá a bá sọ̀rọ̀, ṣùgbọ́n káàkà máa ṣe ọ̀rọ̀ po kò sí mo rínú mo róde o. Ṣùgbọ́n àwọn àáfàá náà wọ́n ń sún lọ́ba tó bá fẹ́ gbọ́ ni o, tí èso ọba tó gbọ́ náà ni ó bẹ̀rẹ̀ ọ̀rọ̀, òun náà ni ó parí. Àìsí fi àìmọ̀ kan ṣẹ̀sìn. Ẹni táwọn àáfàá bá ń sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ ẹ̀sìn, tẹ́ bá ti lè mú áyà wá lórí ọ̀rọ̀ ẹ̀sìn, tẹ́ sì mú ẹ̀rí wá, ṣẹ̀ríà wá lórí ẹ̀, á gbà pé bó ṣe rí nu. Ara kẹ́tẹ̀kẹ́tẹ́ tá à ń dálẹ̀ náà ni ọ̀jọ́rọ̀ ẹ̀sìn ó níyanjú. Nígbà wọ́n yan mufti tàwọn Ìwó, ṣé Olúwo lágbára ságbára Olúwo gbé láti fèèyàn jẹ mufti ilẹ̀ Yorùbá? Tó yan mufti tí gbogbo rọ́bìtà dẹ̀ ń bẹ, tó wá tó ń pè ní mufti ilẹ̀ Yorùbá. Ìdí nù tí wọ́n fi lọ ilé ẹjọ́, tí ilé ẹjọ́ sọ pé rárá, èyí ṣe mufti. Olúwo dẹ̀ mọ tí ń ṣe. Ó yan mufti tán, ó tún wá yan wàsíìrì ilẹ̀ Yorùbá. Kí dẹ̀ ni wọ́n fẹ́ ṣe ni wípé àwọn tí wọ́n yàn yìí o, kóhun fi lè ní grant ní Saudi láwọn Arab country. So òun ó pera àwọn ní emir, èmi ní emir ilẹ̀ Yorùbá o. Ẹ̀pẹ́ lolúwo ń claim nígbà náà pé òun lẹ́mir ilẹ̀ Yorùbá. Àwọn tó wá yàn wọ́n lè jọ mọ́ rí nǹkan gbà láti ibẹ̀. Ṣé ẹ rò pórí wá kú ni? Mùsùlùmí lè mí, kò sí gbogbo system kẹ́ ẹ gbẹ̀yìn kùlé, kẹ́ ẹ gbọ́gbẹ́ sí, kẹ́ ẹ dètè, yóò yé mi, yóò yé èmi, torí pé ọmọ ìpìlẹ̀ àfáà lèmi. Ìdínú tí wọ́n fi ń yan àwọn tí wọ́n yàn. Ṣé ń gba gbogbo ilẹ̀ Yorùbá yan wàsíìrì míì ní ìsìn? Ṣé wàsíìrì táwọn yẹn ńlẹ̀ Yorùbá, ṣé ẹ gbọ́ kọ́kọ́ sórí social media kọ́ wá mọ́ ẹlẹ́mìí ni wàsíìrì kọ́kọ́ bẹ̀ ní wàsíìrì? Nígbà tó ṣe gbọ́ fẹ́ ṣiṣẹ́ fún ẹ̀sìn ni, kì í ṣe nítorí ayé. Tí ò sí lábẹ́ gbogbo mùsùlùmí ilẹ̀ Yorùbá. Níjọ́ tá a sì yan wàsíìrì ilẹ̀ Yorùbá, bàbá wa Mùdírù Mọ́ríkàsì ń bẹ́ńbẹ́ nígbà tá a yàn, gbogbo àwọn rọ́bìtà ló ń bẹ́ńbẹ́, àwọn tí wọn ò lè wá wọ́n rán yàn wá. Nínú rọ́bìtà kò wá sí rọ́bìtà tí wọ́n gbé kalẹ̀ tí wọ́n fi rí ọba kan fín, yálà ó jọba mùsùlùmí o, ó jọba kírísítẹ́nì o, ó jẹ́ ètí èsè mùsùlùmí. Torí wípé tí ọba tiwa náà bá ń jẹ́ mùsùlùmí, tí àwọn kírísítẹ́nì tí wọ́n bá kọlu ọba mùsùlùmí, bóyá wọ́n fẹnu àbùkù kan, inú àwa mùsùlùmí ò ní dùn. Ìdínú tá a fi ń sọ fún mufti tàwọn Ìwó, mọ́ fẹnu àbùkù kan ọba torí pé kìí ṣe mùsùlùmí àbí kìí ṣe ọba ìlú rẹ. Bọ́ bá fẹnu àbùkù kan ọba tí èé bá sọba ìlú rẹ, àwa náà fẹnu àbùkù kan Olúwo, á fẹnu àbùkù kan, inú rẹ ò sì ní dùn, bínú tiwa náà ò sì ní dùn kẹ́nìkan fẹnu àbùkù ẹni tí èé ṣe mùsùlùmí kó fẹnu àbùkù kan ọba mùsùlùmí. Ní ọdún tí bàbá wa Ifáyẹmí Ẹlẹ́bùúbọn sọ̀rọ̀ tí ó yẹ kí wọ́n sọ sí Olúwo, èmi wà lára àwọn tó jáde sọ̀rọ̀ Wọ́n èé sọ báyìí sọba ẹ sì lẹ́yìn làràbà ìlú Òṣogbo. Olúwo èsì ìsọba baálẹ̀, kò fi fìlà bẹ̀rẹ̀, ọba ló fi bẹ̀rẹ̀, adé ló fi bẹ̀rẹ̀. Mo jáde, mo sọ̀rọ̀ ńgbà náà, ṣùgbọ́n dodo ọ̀rọ̀ a máa korò. Irú ọ̀wá sọ pé ká wá rí nǹkan kan kùdìẹ̀kudiẹ ká má wàá lè sọ. Ọba ìnísà iná ìwọ̀n lọ kẹjọba ní tá a bá fà ọ̀dà. Mufti tàwọn ìwò ń sọ̀rọ̀ ní ìsìn tá a ní gbogbo yín wá ń pè ẹ̀ ń pe gómìnà, ṣé Adeleke ṣé mùsùlùmí ni? Tí bá ń jẹ́ mùsùlùmí, ìjọba ni. Tí bá ń jẹ́ kírísítẹ́nì, ìjọba ni. Tí bá ń jẹ́ ẹlẹ́sìn ìbílẹ̀ ní gómìnà wa, ìjọba ni. Ìyìn tá a bá wá fà ní stéètì, tá a bá wá fà tí ọdún ẹ̀ láàlọ́. Mind you, a tún máa kọ̀rọ̀ sí gómìnà lẹ́nu. Gómìnà yìí ní gbà o, á pàdé ilé ẹjọ́, ẹ fẹ́ yàn mí jẹ ní o, á pàdé ilé ẹjọ́. Irú àmọ́ ṣẹlẹ̀ nígbà ayé Ajímọ̀bí, wọ́n fẹ́ ṣe títì, bàbá yìí sì ní rẹ́kọ̀pì ó ní sí ọ̀fọ̀ ẹ̀ lọ́wọ́ ní ẹ wọlé mi, àjọ mú nǹkan lẹ̀. Nígbà Ṣèyí Mákindé dé, òun á lọ gbàgbà bàbá ilé yìí tá bàbá yìí kọ́rú rẹ̀, tá bàbá yìí ṣe nígbò bàbá lẹ́yìn ó ti tán, wọ́n sì bá bàbá yìí kọ́lé ẹ̀, wọ́n kọ́lé ẹ̀, wọ́n ṣe rẹ́kọ̀pì fún sí fún wọn. Kírísítẹ́nì ní gómìnà Ṣèyí Mákindé wa nìbàdàn, mọ́sálásí àdọ́gba, mọ́sálásí títí tì jẹ́, táwa náà sì mọ̀ pé títì jẹ́ ọ̀dà à ń la títì yìí bọ̀, tó ṣe pé mọ́sálásí ti wà ń bẹ̀ lọ́gọ́rùn-ún ọdún. Àwa ti kì í ṣe pé nítorí mọ́sálásí nípa fẹ́ fi dìtẹ̀ mùsùlùmí àbí ṣọ́ọ̀ṣì kan bẹ́ẹ̀ afẹ́ fi dìtẹ̀ wọn àbí ilé òòṣà kan bẹ́ẹ̀, àwa ń la títì yìí bọ̀, kò síbòmí, ibẹ̀ náà ni ó gbà. Irú ẹ̀ ló ṣẹlẹ̀, gbogbo mùsùlùmí bá pariwo àdẹ́ntọ́rọ̀ yé, àdẹ́ntọ́rọ̀ òye, àtọ̀rọ̀ òṣèlú. Ṣèyí Mákindé ní ẹ ṣe sùúrù, ó sì pa àwọn tọ́rọ̀ kàn, ó pa àwọn àáfà. Tọ́rọ̀ bá ṣẹlẹ̀, báwo la ṣe ń ṣe? Ẹ̀yin ó mímọ̀ ẹ̀wà ẹ̀yà àfẹ́ ẹ̀wà. Ṣé Ṣèyí Mákindé ò ní mọ́sálásí tiẹ̀ tó ti kọ́ tipẹ́ ni? Ó ní ìmáàmù Christian ní náà ní kó so olóṣèlú ni. Ṣé kìí pín nǹkan fáwọn èèyàn nínú ààwẹ̀ nígbà tí èdè gómìnà rárá? Ọmọ bàbá wa lánàṣẹ ní ìmáàmù Ṣèyí Mákindé. Ṣé mùsùlùmí ò sí lọ́dọ̀ rẹ̀ rẹpẹtẹ? Àbúrò tèmi ń bẹ nínú àwọn tó ń wa mọ́tò rẹ̀ tájọjọ́ mọ òkè adú. Kí ló dé? Wọ́n wá pè wọ́n, tọ́rọ̀ bá rí bẹ́ẹ̀, ẹ̀ bàbá yẹn tá a ṣe ni pé a wá ilẹ̀ míì tá a kọ́ mọ́sálásí sí. Sẹ́yìn òun ni ẹ̀yìn ò lè bó ṣe rírà ẹ wálẹ̀ rírà owó tiẹ̀ gangan tí ètò ìṣòwò gọ́fìmẹ̀ntì. Wọ́n wálẹ̀, wọ́n ralẹ̀, wọ́n wá kọ́ mọ́sálásí tó dá. Mọ́sálásí tí wọ́n wó tẹ́lẹ̀, inú mọ́sálásí náà láti ń ṣe alif bá ta inú mọ́sálásí. Ó tó wá kọ́ mọ́dúrásà sí. Àwa náà rí mọ́sálásí yẹn bó ṣe tó. Èyí tó dùn mí jù láyé ni pé kí wọ́n jẹ́ wọ́n kọ gọ́vnọ̀ ẹnjìníà Olúṣèyí Mákindé sí ara mọ́sìkì. Làwọn dìdìrín tí wọ́n mọ̀ kẹ́kẹ́ pẹ̀ sí bá ní kẹ̀gbẹ́dẹ̀ kábẹ̀ tó ní pé jẹ́ kírísítẹ́nì. Ẹ lọ pàǹtárí ṣe kọ́lá àlàó kọ sí tiẹ̀ rẹ̀. Àṣẹ̀ṣẹ̀ ń rókọ, àṣẹ̀ṣẹ̀ ń rókọ lára mọ́sálásí tó ní pé jẹ́ kírísítẹ́nì. And so bẹ́ẹ̀ ti literate lọ́pọ̀lọpọ̀ yín, àìjáde, àìríran, àìgbọ́sẹ̀rí ààyè sáyìn gbọ́ táwọn ará Saudi, ẹgbẹ́ táwọn ará Arabu tí wọ́n ń kọ Holy Mary Mosque, St Mary Mosque ní Dubai. Lóun lápá ní gbogbo ìgbà àwẹ̀, àwọn France, àwọn Germany, inú ṣọ́ọ̀ṣì la ti ń kí ásámú tí wọ́n pààkì àga táwa mùsùlùmí ó kírun bẹ̀. Kọ́ wá dọjọ́ Sunday kan kí mọ́ kí ṣọ́ọ̀ṣì kan bóyá atẹ́gùn ká òrùlé wọn lọ ní mọ́sálásí kọ̀ wá jìnnà bẹ́ẹ̀, àwa ni wọ́n fẹ́ lọ jọ́sìn. Ah, àwọn sùbì láì ẹ̀ mọ́ pàtẹ́wọ́ ń bí ó pẹ́ ná. Wọ́n pàtẹ́wọ́ nú mọ́sálásí nígbà ayé ànábì. Wọ́n wá láti wá béèrè ọ̀rọ̀ lọ́wọ́ ànábì, ọjọ́ 3 wọ́n lò. Nígbà òdìjọ́ tí wọ́n jọ́sìn lọ́jọ́ Sabbath day, ọjọ́ Sátidé, wọ́n láwọn ànábì ní ẹ lọ mọ́sálásí. Gbogbo bàbá wa ń bẹ lọ́run ni ká bọ̀wọ̀ forúkọ rẹ̀. Inú mọ́sálásí ànábì Mẹ̀dínà náà wọ́n ti ṣe ẹlẹ́ẹ̀rí tán rẹ̀. Islam ò le tó bá ọ̀rọ̀ ẹ̀sìn. Ẹ̀yin tẹ́ ẹ̀yin dìde nílẹ̀ lẹ́ mú gbogbo nǹkan kankan kan.
Ilẹ̀ mú gbogbo gangan làwọn sọ pé ìlú ilẹ̀ Yorùbá, ìlú àlàáfíà ni. Wọn wá jẹ́ wọn kọ orúkọ gọ́vnọ̀ sí tí ó jẹ́ àwòkọ́ṣe fún ẹlòmíì. Á pé mọ́sálásí ń bẹ ń bẹ̀ tẹ́lẹ̀, á pé ibi tí mọ́sálásí yẹn wà ìní wọ́n tún ṣe tó pé kò kúrò níbẹ̀, ó kọ tó ń bẹ ń bẹ̀ náà ni. Àti rí pásítọ̀ tó tún odidi mọ́sálásí kọ́ nílùú Ìkirè, gbogbo wa la rí. Pásítọ̀ ni ó níbi táwọn ti ń ṣeré ní kékeré nù. Ọlọ́run wá kẹ́, ó di pásítọ̀, ó di olówó, ó di ọlọ́lá, ó sì tún mọ́sálásí náà kọ́ fún wọn. Àtúrò àwọn míì bẹ́ẹ̀ náà. Àìmọye Christian tó ṣe pé nígbà àwẹ̀ wọ́n ń donate fún mọ́sálásí. Báwọn mọ́mù yín ọ̀bá sọ, àwọn Christian tó jọ́ lọ́lá máa fún wọn lówó. Bàbá ẹ lọ́ bá fún bàbá wa nǹkan àwẹ̀ wọn ni. Àlàáfíà làwa fi gbélé Yorùbá ró. Ṣùgbọ́n kò wá sí láìfí náà o, tán bá ní àókọ tí mọ́sálásí ń jẹ́ tẹ́lẹ̀ náà ni wọ́n kọ sí, kò sí láìfí ń bẹ̀. Nígbà Jímọ̀ bí ó lọ, òun náà kọ́ mọ́sálásí rẹpẹtẹ sókè àdó ń bẹ̀ o. Náà àti wá rí bọ́rọ̀ ìlú ní ṣàṣírí. Adúpẹ́ lọ́wọ́ gbogbo àwa tá a lọ o, àti Mufti tàwọn Ìwó tó jẹ́ ká mọ bọ́rọ̀ ṣe rí, àti gbogbo ẹ̀yin èèyàn míì tá a pè tá a jẹ́ mọ̀ both home and abroad. Kò sí ìlú kan nílẹ̀ Yorùbá àti láyé tí mi ò ní fáǹsì sí. Kò sí ìlú kan náà ní gbogbo ayé. Kátẹ̀ tó wá sọ pé ìlú Ìníṣà tèmi fúnra mi lọ, tí èyí ṣe pé wọ́n mo lọ́ọ̀yàn lọ, mo lọ, mo mójú mi débẹ̀, mo fẹsẹ̀ mi rìn ni. Now àti wá kírun jímọ̀, ǹjẹ́ àwa rí nǹkan fẹsẹ̀ lé lórí tí ń bẹ ńlẹ̀ tá ìyanjú? Gbogbo àwa tá a kírun ní ìsìn àti kírun, a lè parí aáwọ̀ ni, ṣá a lè parí dúkù. Kọ́mọ́ jẹ́ pé ibi tí a fi ọ̀tẹ̀ sí ilọ̀ tí ó ti dìde, ibi tá a fọ̀tẹ̀ sí. Àkọ́kọ́, bàbá wa ọba ìlú Ìníṣà, a kí yín. Bí ìlú bá dá méjì, tọba ní mo ṣe o. Tí ìlú bá dá méjì, kábíyèsí tí yín mo ṣe. Ibi ọ̀rọ̀ dé yìí, kábíyèsí, ọbẹ̀ kì í mì níkún àgbà, ẹ fọwọ́ lẹ́rán, ẹ máa wọ̀. Kódà ẹ mọ́ grant any interview lórí ẹ̀ mọ́. Ẹ wo ọdún tẹ́ ẹ ti jẹ ọba, ẹ ti lè lógójì ọdún lórí àpèrè àwọn bàbá yín. Mo rántí gbogbo ẹ̀ lẹ sọ fún mi, ẹ dẹ̀ fún mi láwọn ìwé kan. Ẹni tó dẹ̀ kàwé ni yín. Kábíyèsí tá a wí o, àwọn àáfàá lọ́mọ ń ṣàdúrà fún òkè ṣe tó kórìíra Islam o. The funny thing, mind you, mind you, níbi tí ọ̀rọ̀ ọba yìí lè dé, ẹ̀sìn Islam àti Christianity nìkan ló gbé lórí o nílùú o. Ṣùgbọ́n pọ̀lọpọ̀ àwọn èèyàn ọmọ wúlẹ̀wúlẹ̀ ìlú yìí tó ní kí n má sọ kọ́ má bàa bí àwọn oníṣẹ̀ṣe nínú. In tó gbélékè nù o. Kábíyèsí, ẹ fọwọ́ lẹ́rán, ẹ máa wò. Ǹjẹ́ ọ̀rọ̀ tí àwọn tó wà ní rọ́bítà tá a bá la yanjú ẹ̀, a máa kírun sáwọn láàlà lé rọ́bítà ìlú lọ́wọ́, àbá pa gbogbo rọ́bítà rẹ? Ìyìn táwọn ń dúró lé lórí ni pé ẹ lè lọ mú yàn wá láti ta kẹ́ ẹ wá gbé lé wa lórí. Àfẹ̀gbẹ́mi wò, eléyìí ò sí lára wa, kò sí nínú rọ́bítà. A ní bá a ṣe ń ṣe, a ní bá a ṣe ń bá a bọ̀, àfẹ̀gbẹ́yìn wò. A sì ní wá gbàgbé igun kan ń bẹ tí Mufti Tarun náà mẹ́nu bà yí pé àwọn tẹ́ ẹ bá yàn, ẹ jẹ́ jẹ́ ẹni tó mọ kéwú, ẹ jẹ́ jẹ́ ẹni tó dúró déédéé, kò ní í jẹ́ gbẹ̀jí tẹ́wàá máa fo ogun para yín. Bẹ́ẹ̀ bá ní kọ́ mọ̀ jẹ́ gbẹ̀jí, táwọn ẹ̀gbẹ̀jí bá ń bẹ lẹ́yìn rẹ̀, àwọn náà wọ́n pa á, wọ́n pa á. Èmi lẹ́ẹ̀máa ròyìn ara ìsìláàmù tẹ́ ń ṣe. Ẹ ti mọ̀ tẹ́ fi oògùn sínú bàtà rẹ̀. Ìtẹ́ ìmáàmù mi, ìmáàmù mi kírun kó o kú, àbẹ́ ti gbàgbé. Ọwọ́ àgbà ẹgẹ́ ọgbẹ̀gẹ́.
Torí ibi tọ́rọ̀ bẹ́ẹ̀ bá ti ń ṣẹlẹ̀, àfi tí gbogbo generation bá wọ́ lọ tán ní mọ́ tó tò, àfi tọ́lọ́run bá tó láàánú wọn, tó bá gbá láàánú kan dìde sí wọn. Gbogbo ẹ̀yin bàbá wa tẹ́ ń léwájú láti tìbútòrò ilẹ̀ Yorùbá tó fi dé Ìlọrin, iṣẹ́ pọ̀ fún yín. Irú ẹ̀ ṣẹlẹ̀ nísẹ́yìn o, ẹ ti gbàgbé láyé ọlọ́nà mọ́sálásí yìí bọ́ sí kọ̀rọ̀, ẹjẹ́ akọ́ mi kò jẹ́ gbangba. Ẹ wo ohun tó dálẹ̀ ńgbà náà, ẹ wá wòye mọ́sálásí tó dìde tó fọ́ wọn ká. Ìlú wo la àti mọ sẹ́mọ̀ kì í ṣe gbígbà tọ́rọ̀ bá tiẹ̀ wá ṣẹlẹ̀ ni, ṣùgbọ́n torí pé tàn Yorùbá lè yẹn sọ sẹ́rọ̀ Ìsìláàmù lẹ̀ Yorùbá rújú ni. Kí ló fa ẹgbẹ́ alálùkùránì tí wọ́n dá kalẹ̀ lẹ́kọ̀ọ́? Bí ṣe máa ń rí káàkiri nu. Ṣùgbọ́n eléyìí ojú ti wá là, gbogbo ojú ni wá ń bẹ lórí ìlú Ìníṣà báyìí. Àgbo ẹ̀yin tẹ́ wá jẹ́ alátò, àtẹ̀yin tẹ́ jẹ́ alárísìkí nínú ìlú, àtẹ̀yin tẹ́ jẹ́ alárísìkí níta, ẹ wá níṣẹ́ láti ṣe. Ààrẹ Mùsùlùmí ilẹ̀ Yorùbá Alhaji D Damak, níbo lẹ wà? Níbo lẹ wà? Gbogbo ẹ̀yin ẹlẹ́sìn tá a fi jóyè ẹ̀sìn tẹ́ ẹ jálárísìkí, ìgbà tẹ́ ẹ náwó yín rèé o, ìgbà tẹ́ ẹ náwó yín nì. Alhaji Mutiu onímọ̀ọ́lù ti gbé, ó ti rán èèyàn lọ. Sheikh wa Làbíbù tí wọ́n rán lọ sì ti jíṣẹ́, ó sì ti so èso rere, a ti pa ègún rẹ́, a ti kírun jímọ̀. Ṣùgbọ́n wàhálà dúkù ńkọ́, dúkù tí ń bẹ ń bẹ, ibi tíṣẹ́ wá wà nù. Torí pé àwọn èèyàn máa fi ẹ̀kọ́ taná fún wa o. Tí ọ̀fàfà bá sì ń sọ̀rọ̀ tẹnu ẹ̀ bá ń laná, ẹ má gbàgbọ́ o, wọ́n parọ́, wọ́n parọ́ fún wa, wọ́n tàn wá. Ṣùgbọ́n a dúpẹ́ ọ̀rọ̀ tí Mufti sọ, ẹ mọ̀jà wọ igun tó ti bú ọba àbí tó ti táhùn sí ọba ìlú Ìníṣà, ẹ já wo òdodo ọ̀rọ̀ tí ń bẹ lábẹ́ ẹ̀bẹ̀, ẹ já wò ẹ̀ẹ́dì bẹ́ẹ̀ bá kú ṣe àásọ̀pọ̀ ṣe, ẹ já wo òdodo ọ̀rọ̀ tí ń bẹ lábẹ́ ẹ̀bẹ̀. Torí ọ̀pọ̀lọpọ̀ wa ní ìsìn àṣẹ̀ṣẹ̀ gbọ́ ní àmọ̀gbà tọ́rọ̀ yìí ti ń bọ̀. Bàbá wa mọ̀gbà tọ́rọ̀ yìí ti ń bọ̀, àwọn tọ́rọ̀ wa sojú wọn, igun kan là ń gbọ́rọ̀ lẹ́nu wọn tẹ́lẹ̀. Iná nípa lọ sáàfin, ọwọ́ ọba ń bẹ ń bẹ, ìjòyè ọba sọ̀rọ̀, àti wá ń rí igun míì, ẹ wá já mọ́ tẹ́tí sí igun míì. Èyí tẹ́tí wá bá kọ̀, ẹ̀já mọ́ gbé lẹ̀. Èyí tó bá wọ́n ta wá wò pé òdodo ọ̀rọ̀ lélẹ́yìí, ọ̀sùn eléyìí, ẹ bá ti ń sọ̀rọ̀, ẹ bá ti ń gbọ́, ẹja máa mú gègé wa ká máa jọ́ tiẹ̀ lẹ̀, ọ̀rọ̀ ọba lè yanjú. Bí bẹ́ẹ̀ kọ́, kírun kó o kú náà ni ó sì tó padà sí. Ẹ má jẹ́ ń tàn yín, kí gbogbo wa ńlẹ̀ Yorùbá ìkálá lọ sí Ìníṣà, a lọ kírun jímọ̀, á padà lé wa, á padà lé sáwa láàmú bá wọn rán lọ. Sẹ́mọ̀ pé tẹ̀pẹ́ ń bẹ ń bẹ, títí ẹ̀pẹ́ ó ń bẹ ń bẹ. Ọpẹ́lọpẹ́ ṣèkì wa ṣé Saheed kọ́ ni, àwọn ni wọ́n já rí ọ̀rọ̀ bí tẹ̀pẹ́ ṣe rí, tí wọ́n ṣàlàyé ẹ̀ látòkè délẹ̀. Almost 3 hours ní program yẹn, mo farabalẹ̀ wò ni, farabalẹ̀ wò ni. Adúpẹ́ lọ́wọ́ gbà wá tá a lọ sílùú Ìníṣà, wọ́n láwọn lọ fún kábíyèsí wa ní ààbọ̀, wọ́n ti yan àwọn ẹnìkan tí ó máa kírun. Mo sì mọ̀ pé gbogbo àwọn bàbá wa wọ̀nyí iná ni wọn ò ní dákẹ́. Adúpẹ́ lọ́wọ́ Sheikh Labib. Kì í wá ṣe Sheikh Labib nìkan, ká dúpẹ́ lọ́wọ́ Alhaji Mutiu onímọ̀ọ́lù. Ẹ̀rí gbogbo ìgbà tí Sheikh Labib wà ń bẹ̀, iṣẹ́ Alhaji Mutiu onímọ̀ọ́lù ló fi ń jẹ́, iṣẹ́ Alhaji Mutiu onímọ̀ọ́lù ló fi ń jẹ́, iṣẹ́ Alhaji Mutiu onímọ̀ọ́lù ló fi ń jẹ́. Bá a ṣe fẹ́ kẹ́yìn alárísìkí ọmọ sí ńlẹ̀ Yorùbá nù. Ọ̀rọ̀ ìlú kàn wá, bí wọ́n bá fi ọ́ joyè ẹ̀sìn ọkàn, mùsùlùmí ó jẹ́ ń bẹ̀, kírísítẹ́nì ó jẹ́ ń bẹ̀, ẹlẹ́sìn ìbílẹ̀ ó jẹ́ ń bẹ̀, torí pé ọ̀rọ̀ tọ́lọ́run fún ọ, gbogbo ọ̀rọ̀ àwọn èèyàn náà lọ́lọ́run dájọ́ sí ọlọ́dọ̀. Gbogbo ọ̀rọ̀ èèyàn ni owó tó o bá ní lọ́wọ́ bù sí gbogbo tó fi ń sọ̀rọ̀ ajé, kò síbi tí ó gbà kọjá. Àbí Social media tó jẹ́ ká rí tí ń lọ sí mùsùlùmí lónìí. Tí ì bá sáyé social media, gbogbo wa ẹ̀ àlè tí ìgbà àfi tí ìwé ìròyìn bá gbé ìpètò nílùú Ìnísà nǹkan báyìí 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 ní ìṣẹ̀lẹ̀ ńbẹ̀ o. Àdúpẹ́ o, kábíyèsí wa, jèbùrẹ́ o, awo olùgbẹ̀bẹ̀, ẹ ṣe sùúrù gẹ́gẹ́ bí ọba. Ẹ jẹ́ ẹ fílẹ̀, ó ti bọ́ sọ́wọ́ àwùjọ mùsùlùmí, ó ti kúrò ní ti local government, ó ti kúrò ní ti ìpínlẹ̀ Ọ̀ṣun, ó ti di gbogbo ti mùsùlùmí ilẹ̀ Yorùbá pátápátá. Ó ti di gbogbo mùsùlùmí ilẹ̀ Yorùbá, gbogbo ojú ló sì wà ń bẹ̀. Ṣùgbọ́n wa tá a wá wà ń bẹ̀ náà, ẹja wá ṣe eré tọrọrọ lé kándídéètì méjì ní bẹ́ńbẹ̀ báyìí nínú rọ́bítà, àtẹni tí wọ́n lọ pè wá tí ò sí nínú rọ́bítà. Sẹ̀fẹ̀pọ̀ lágbára, kì í ṣe pé nínú rọ́bítà làwọn méjèèjì jọ wà, ilé outsider ni. Ṣé a wàá dá ni wípé àáfàá Kíìmù náà ní o tó ń wà nínú rọ́bítà, àbí àáfàá tá a lọ mú wá o tí ò sí nínú rọ́bítà, tí ò faragbolẹ̀ fáwọn bàbá wọn? Ìjà àjọwá ibẹ̀ láti níṣẹ́ ṣe. Ìlànà wo là ń tẹ̀lé? Ìlànà tí ń bẹ, òfin tí ń bẹ, ibi tí ọ̀rọ̀ le sínú tá a fi ń yan ìmáàmù. Ṣùgbọ́n lọ́dọ̀ Mufti tàún Ìwó kò sọ̀rọ̀ níbi tí ọ̀rọ̀ rọ́bítà. Ó sì lọ sí Ṣàgámù, ọ̀rọ̀ rọ́bítà ló ń gbé gẹ̀gẹ̀gẹ̀. Ó sì sọ lánàá nínú ọ̀rọ̀ àná nínú program síta náà àbí tìjẹta ni ọ̀rọ̀ bí sí rọ́bítà ń bẹ. Iná ni ànábì ní pé ọ̀nà mẹ́ta la fi ń gba mọ mùnáfìkì. Ìwọ tó lọ Ṣàgámù tó ń gbé àwọn rọ́bítà gẹ̀gẹ̀gẹ̀ nígbà òdi ọ̀rọ̀ tìnísà tó sọ ọ̀rọ̀ bí sí rọ́bítà. Jákèsí gbẹ̀yìn wá sọ pé gbogbo ọ̀rọ̀ tó sọ ní àkódànù, àkó gbọ́ ọ̀rọ̀ tó sọ dànù, a sì kó gbogbo ọ̀rọ̀ tí kábíyèsí sọ dànù. Tó lẹ́yìn lẹ lọ kọ́rọ̀ bá kábíyèsí tiwa ni pé kábíyèsí o, ìmáàmù tá a fẹ́ jẹ rèé o, wọ́n mú lọ sáàfin. Àbí ṣé kábíyèsí kírísítẹ̀nì ṣe ń bá wọn kírun láàfin, ń bá wọn kírun ní jímọ̀? Nínú àwọn ìjòyè rẹ̀ mùsùlùmí ń bẹ ń bẹ tí wọ́n mọ̀ bu kábíyèsí gbọ́, nǹkan báyìí la ṣe ní mọ́sálásí o, àdúrà báyìí wọ́n ṣe fún yín o, báyìí ní ṣe ń lọ o ní mọ́sálásí, wọ́n gbé gbájú fún ẹnìkan ní mọ́sálásí, wọ́n nà mí o. Bàbá ní mọ́sálásí bí lágbájá ṣe kírun báyìí tó bọ́lẹ̀ ní òtútù mú bàbá orí ẹ̀ náà ló kú sí. Ẹ̀mí ti bọ́ lórí ọ̀rọ̀ ìlú Ìníṣà o, bẹ́ẹ̀ mi ò ṣe ní bọ́ mọ́, bí wàhálà ò ṣe ní sí mọ́ ńlọ́kù. Àdúpẹ́ gidi gan lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ ẹ já látúnṣe, àtẹ̀yin tẹ́ ẹ tún wá gbárùkù ti Sheikh Labib, torí wípé bí Sheikh Labib ṣe gbé tẹ́yìn kan bá kàn jókòó tẹ́ wò wípé àkọ́kàn wá kí ló dé orí ṣèbí kíní orí social media ni, irọ́ sì lẹ̀ ń pa alábòsí. Nígbà tẹ́nìkan ń sọ̀rọ̀ ẹ̀ kí social media náà kọ́ nìwọ náà ti ń sọ̀rọ̀. Tí ì bá ṣe social media ta lọ, ṣé wọ́n mọ̀ ọ́ lágboolé bàbá rẹ gan? Ì bá ṣe social media, kémi ààrẹ òpè tọmọ sọ pé bóun ti social media ti jẹ́ ìtàn tí mò ń sọ tí mo èyí kàn máa pàtàkì nínú agboolé wa làwọn èèyàn mọ̀ kò ní wúlò, kò ní wúlò gan nínú agboolé ní ti mọ̀ pàtàn ẹ̀ nígbà tí kinní kan bóyá àlọ́ lè bá tiẹ̀ mọ́ pa àṣìṣe ń tọ̀tẹ́rẹ́ jẹ́ omi jó. Ṣùgbọ́n ìtàkùn ayélujára ó spread nǹkan ọ̀tàkáyé. La dúpẹ́ lọ́wọ́ gbẹ̀yìn àáfàá láti Ìlọrin tó fi kárí orígun mẹ́rẹ̀ẹ̀rin ilẹ̀ Yorùbá. Ó wá kù sọ́wọ́ gbogbo ẹ̀yin olóyè ẹ̀sìn, ẹ̀ náwó àsìkò tẹ́ ẹ̀ náwó yín ní gbogbo ẹ̀yin tá a fi joyè ẹ̀sìn ilẹ̀ Yorùbá pátá, torí àwọn àáfàá tí ọmọ lọ, ẹ wo Sheikh Labib, ẹ wo yago tó kú ò, ẹ wo yago tó ń padà, àsìkò tí wọ́n mọ̀ lọ gbogbo ẹ sì gbé gbìmọ̀ dìde. Kìí ṣe gbìmọ̀ irúwó ògiri wa eléyìí náà dé, èmi náà fẹ́ ó ti dóúnjẹ fáwọn ọ̀lẹ́ kan ní ìsìn báyìí, wọn ò ní já gbádùn lórí social media. Ẹ gbé gbìmọ̀ dìde, ìgbìmọ̀ tẹ́ ẹ bá gbé dìde o, yálà o Sheikh Labib náà lẹ́ẹ̀fi so lórí o, yálà àwọn míì náà ni ó wà ń bẹ tí wọ́n sì mọ fún àwọn bàbá yìí lábọ̀, àtẹ̀yìntẹ́ jálárìsì kí ẹ̀sìn tá a bá fẹ́ kọ́rọ̀ yanjú. Bí bẹ́ẹ̀ kọ́, kírun kó o kú, Fíìmù tó gùn ni. Sẹ́yìn tí mo mọ̀ ẹ̀yin rọ̀dọ̀rọ̀dọ̀ wo, ẹ̀yin tí mo ẹ̀yin tẹ́ ẹ̀ gbádùn. Mọ́sálásí Jímọ̀ kan, wọ́n ti lọ gbé dágbà lé ìmáàmù kan ní yídì ni wọ́n gbé lé ẹlẹ́ẹ̀lẹ́ni èyí lónìyàn, wọ́n tẹ̀lé wọ̀rọ̀kọ̀ èmi ẹkùn ọkùnrin mẹ́ta ó dira tá a mọ̀ yín. Tó bá di pé ń wáyé, ẹ̀mí èèyàn ọ̀jọ́ yín lójú, a sì fẹ́ jẹ ìmáàmù tí pa ń para wa, à ń para wa lórí pé tọ́lọ́ọ̀lá la fẹ́ ṣe o. Sẹ́yìn lẹ́ẹ̀ lè pààyàn nígbà wọn tiẹ̀ ti ń borí lọ́wọ́ yín gírígírí, pásítọ̀ ń gérí, babaláwo ń gérí, àáfàá ń gérí. Lẹ́nu ọjọ́ mẹ́ta ó tiẹ̀ jẹ́yà ọ̀sọ́wọ́ ẹ̀yà àáfàá pọ̀. Bẹ́ẹ̀ mélèé o, àáfàá ní o. Bẹ́ẹ̀ mélèé o, àáfàá ní o. Bẹ́ẹ̀ mélèé o, àáfàá. Ìbá ní ti àwọn kinní náà tí àgbàgbé níbi ọdún oṣù bíi márùn-ún mẹ́rin sẹ́yìn tí Ogun State náà, àwọn pásítọ̀ girlfriend rẹ̀ tí wọ́n sì gé orí obìnrin yẹn, wọ́n sì ró sínú gbá méje tí wọ́n gbé lọ, wọ́n tún bò mọ́nú ṣọ́ọ̀ṣì ẹ̀ náà. Ìkíni ìwé lọ́gbádùn náà yín, ìwé lọ́gbádùn, ìwé lọ́ àwọn bá wọn lónígbà lẹ́yìn gan kú tẹ̀yìn rẹ̀ náà ń kọ́, ìwé lọ́gbádùn. Èbí ńgbà míì bá kú tánú ẹ̀yìn pásítọ̀ la máa ń mọ̀ pé olóògbóni ni yín. Àti rí ìmáàmù tó kú ká ṣe pé olóògbóni ni. Lèmi máa sọ pé èyí tẹnu yín ọba dùn, alukurani ni ẹ wá. Níjọ́ mo ti challenge wọn, èmi ò tiẹ̀ rẹ́ nìkan kan ṣé gbogbo yín tẹ̀ wà lórí social media ẹ̀nà orúkọ náà gbogbo yín ni. Ẹ èpè méje tí mo ní ẹ wá ṣe ẹ̀ tí ì ṣe èpè méje ní ó gbà bó bá dọ̀run, èpè méje ní ó gbà bó dọ̀run. Àní ẹ wá ṣépè méje tí mo fi ilẹ̀ fún yín, tẹnu yín ṣe wá wá wá, ẹlòmíràn mọ egbò yín náà ń ṣe bíi tòótọ́ ní ìsìn ẹ̀yìn tá tí gbangba yín gan ọ̀dà débi pé kọ̀rọ̀ yín ó sunwọ̀n. Bọ́ ọ bá gbére ẹ̀ pamọ́ pé ká yọ ọmọ rẹ̀ ọkọ ò lè gbére ẹ̀ pamọ́ fọlọ́. Gbogbo tẹ́ ń ṣe yẹn sọ pé ká gbà yín gbà wá mọ̀ yín. A sì mọ àwọn ìjọ tí wọ́n èé sóògùn, tí wọ́n èé ṣiṣẹ́ ẹbú tó ṣe pé tọlọ́run ni wọ́n ń ṣe. Ìwọ sì kọ́ lọ́ọ̀ sọ pé ni Ọlọ́run ni ọ́ nínú ìwà rẹ, nínú ìṣe rẹ, nínú ìrìn rẹ, láti rí pé ni Ọlọ́run ni ọ́, láti rí pé lágbájá ẹni Ọlọ́run ni. A rí nínú ìṣe rẹ, a rí nínú ìwà rẹ pé ẹni Ọlọ́run ni. Kájọ nílẹ̀ Yorùbá, ẹ jẹ́ á ṣe jẹ́jẹ́. Ọ̀rọ̀ ìlú Ìníṣà kò wá ṣe táfi wá máa kọlu ọba torí pé ó jẹ́ Christian, gbọ́ jẹ́ Christian. Nínú àwọn alárísìkí tí wọ́n ń gbárùkù tọba pé àkìlù wọ́ọ́dà, mùsùlùmí pọ̀ nù wọn, Christian pọ̀ nù wọn, bí wọ́n mọ bí wọ́n ṣe bíra wọn. Ará àta gbogbo wa ó gbà tá a fẹ́ dá sọ̀rọ̀ ìlú Ìníṣà, ará àta ni wá. Mistake tá a dẹ̀ máa ń ṣe, ọ̀rọ̀ ẹ̀sìn ní pẹ̀sìn bákan, ọ̀rọ̀ ìlú wọn ni o. Torí wípé tí bíbá ń hó nígbà tó lúwo bọ́ síwájú tó lóun ó kírun, tó kírun yídì, ìtẹ́ ẹ̀sọ́ ní gbọ́rọ̀ ìlú yín ni ẹ̀yin náà lẹ yanjú rẹ̀. Kò sí bàbá ṣe yanjú ẹ̀ tó, Ìwó ò lè lọ kírun fún wọn ní Ìníṣà kó lóun ọjà ìmáàmù fún wọn, Ìbàdàn ò lè lọ, Ìkìrun ò lè lọ, á yanjú ẹ̀ náà ni tálàáfẹ́ ò fi wà ń lù ú. Ibo láì tí kádì alẹ́ bẹ́ẹ̀ ṣe máa ń para yín lórí pé jẹ́ ìmáàmù nu. Àbí ẹ wo wáàsí tí Sheikh yín tún gbé síta padà tí Sheikh Sásìlì ti ṣe ní 25 years ago. Ẹ torí pé jẹ́ ìmáàmù náà lẹ́sẹ̀ ń para yín. Ṣé Sásìlì ọ̀sán gbà náà ṣé ẹ wá torí ẹ̀ bọ́ ń bẹ̀? Ààrẹ Lájí Abbas lórúkọ tèmi ò bòrìbòrì dáná tàṣíjù dáná tàṣígbó ìtàn wúwo jóní lọ́ba bá ojú tó lè. Ẹ má gbàgbé o, ètò ńlá ń bọ̀ tá a fẹ́ ṣe nínú oṣù kẹta ọdún tí ń bọ̀. Ojú gbogbo wa náà ni ó ṣe pẹ̀lú ògo Ọlọ́run. Títí ìgbà tá a tó pàdé, èmi a máa wí pé ejò kò ní rọ́ọ̀lù rè pé láyè kó dúró, ire o.
Ààrẹ òǹpìtàn ilẹ̀ Ìbàdàn, olóyè Láàjì Abbas, Ọlọ́run ló rán ẹ. Asọ̀tàn gbayì, asọ̀tàn gboyè o. Iṣẹ́ tó o ṣe títí tó o fi dolóyè nílẹ̀ Yorùbá, ọba Olúbàdàn ló fún ẹ lóyè yìí, èyí tó tọ́ sí ẹ. Ààrẹ òǹpìtàn àkọ́kọ́ nílẹ̀ Yorùbá, Ọlọ́run ọba ló rán ẹ. Ààrẹ òǹpìtàn ilẹ̀ Ìbàdàn, ó pẹ́ fún wa, ìlẹ̀kẹ̀ lọ́wọ́, ìlẹ̀kẹ̀ lọ́rùn, olóyè Láàjì Abbas, ìwọ ń pátá ìwọ ń nà, asọ̀tàn gboyè, ìwọ lọ́lọ́run fún. Orí bá ti kún ká ránṣẹ́ palábẹ́ odò ògùn ẹ̀ kò mú wẹ̀ o. Ìtàn Yorùbá tí ò lẹ́jà ń bá kan, Ọlọ́run ọba ló rán ẹ.
Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, àpàtẹ ìtàn mọ́kúta o. Orí bá ti kún kárànṣẹ́ palábẹ́ odò òkun ẹ̀ kò mú wẹ̀ o. Ìtàn Yorùbá tí ò lẹ́jà ń bá kan, Ọlọ́run ọba ló rán ẹ. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, àpàtẹ.